Ẹni táyé yé dáná o. Ọgbọ́n ta fi ń gbáyé ní òpó o, ọgbọ́n ta fi ń gbáyé ní òpó o. Àwọn táyé yé dáná o. Ayé tí kò ní ìtumọ̀, a lè jẹ lówùrọ̀ ká má jẹ lálẹ́, a lè jẹ lálẹ́ kíta rọ́dọ̀gùn. Ẹ̀rà ayé lóde bí o. Ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé, kádàrá ò jọra wọn. Ọ̀tọ̀ọ̀tọ̀ la jẹ́ pa o, ọ̀tọ̀ọ̀tọ̀ la jò mú. Ayé tí ò ní ìtumọ̀ ṣẹ̀ ń báyé. Má pé tèmi níyà o, Ọlọ́run àṣẹ̀dá o. Má pé tèmi níyà o. Ayé yìí, ayé yìí, kádàrá ni ihun tí ní káyé. Kò má jọra wọn, kò má jọra wọn, ta ni kábí kábí náà? Kò má jọra wọn, kò má jọra wọn, ṣùgbọ́n kan yáyé po tí kò yẹ nìkan. Ìrìn àjò láàyè táwọn gbé kọ́lọ́fín lọ́rọ̀ yóò ìta ayé la wà o. Ayé ní kọ̀rọ̀ ó ní gbangba. Ayé ní kọ̀rọ̀ ó ní gbangba. Ojú ó ṣe fi mọ̀ ẹ̀dá o, inú máa jí ọ́. Abẹ́rí pọ̀rọ̀ ìrújú.
Wọ́n ń gbọ́ tiẹ̀ ọjà yìí.
Bàbá, kí ló ṣẹlẹ̀ tẹ́ fi sọ mí lẹ́rìí fún tọ́? Àti tó jẹ́ pé ibí gangan ni ibùgbé mi.
Ẹ̀rí fún tọ́ ọ̀kàrẹ̀, orúkọ tí ìyá rẹ̀ ń pè ọ́ kó tó di wípé mo gbà ọ́ lọ́wọ́ ìyá rẹ̀ nù. Ẹ̀rí fún tọ́ lórúkọ tí ìyá rẹ̀ ń pè ọ́ nígbà náà. Èèyàn bẹ́ẹ̀. Ó nídìí tí ó fi jẹ́ pé àyín ló ń gbé. Gẹ́gẹ́ bí ìtàn tí ìyá rẹ̀ pa fún mi níjọ́ ọjọ́ kìíní wípé kọ́ ọ tó lè kúrò ní àyín, ọ lò ọdún 23 ńlá fi wò ní àyín tó rọ̀ gbọ́dọ̀ ríran rí òun. Bọ́ ọ bá ti ríran rí òun láì ṣe pé ọ pé iye ọjọ́ náà, ogun ti dé.
Bàbá, ṣé mo ní ìyá ni?
Ọ̀níyà, ọwọ́ ìyá rẹ ni mo ti gbà ọ́ níjọ́ ọjọ́ náà lọ́hùn. Ìtàn tó gùn ni.
Ẹ gbà mí o, ikú, ah, ah, ikú, ah, yeah, ah, ah, yeah, ikú.
Ah. Arábìnrin, ǹlẹ́ o, èyí ti rí tó ń pòfó lóòkú báyìí. Ajá dúdú okú máa gbé àríkí, àgbò dúdú okú máa gbé àríyọ̀, àgbà dúdú okú máa lọ́dún apẹ̀rán, adífáfún Ọ̀rúnmìlà, ifá ọ̀pẹ̀rán àdúgbò jẹ́. Wọ́n fi ṣépè mọ̀rúnlé, wọ́n fi ṣépè mọ̀rúnà, wọ́n fi ṣépè mọ̀rún bí iṣu. Ègún kì í múná kọ́ má lè jóni, èpè ká kì í já ilẹ̀ lẹ̀. Ó yá, ń rán ọ lọ. Ó yá, má bọ̀, má bọ̀, ọmọ ìwọ náà má bọ̀. Ó yá, ó yá, ǹdẹ. Ìyá yín lọ dájókòó sí mi.
Bàbá, ẹ kú tọ́jú mi. Ẹ kú tọ́jú ẹrin fún un tọ́.
Ẹ Olódùmarè ní tọ́jú gbogbo wa.
Àmọ́ bàbá, ó ní nǹkan tí mo fẹ́ bá yín sọ.
Tọ́.
Bàbá, ojú ọmọ pọ́n mi. Ojú ọmọ pọ́n mi, àwọn ayé pè mí lágàn. Tí nǹkan tó bá tún ju àgàn lọ bá wà, àwọn ayé á pè mí. Nǹkan tí mo fi lọ tọrọ ẹrín fún tọ́ lọ́wọ́ òòṣà ńlá nìyẹn. Nígbà tí mo débẹ̀, wọ́n ní lóòótọ́ àwọn á fún mi lọ́mọ. Kódà ọmọ méjì làwọn á fún mi. Bàbá, nǹkan tó kan mí lóminú ni wípé Fèmí rẹ̀ mí ni.
Fẹ̀mí rẹ̀ mí.
Bẹ́ẹ̀ ni bàbá. Ṣé nígbà tí ẹrí fún tọ́ bá ti lè pé ọmọ ọdún 5, ọjọ́ náà ni màá jáde láyé. Bẹ́ẹ̀ ni, nítorí pé ẹrí fún tọ́ ọmọ alágbára ni. Àti wípé tí ẹrí fún tọ́ máa fi pé ọmọ 23, kò gbọ́dọ̀ fi ojú kan òòrùn.
Ọdún 23 gbáko.
Bẹ́ẹ̀ ni bàbá. Bàbá, ẹ̀yin lẹ lè ràn mí lọ́wọ́. Mo fẹ́ yọ̀ǹda ẹrí fún tọ́ fún yín. Ẹ bá mi tọ́jú ẹ̀. Ẹ bá mi dà mọ́mọ́ tọ́. Ẹ sọ́dọ̀ mọ́. Nítorí pé ẹ̀mí mi ò lè dúró tó ẹrí fún tọ́.
Bí ọmọ mi náà mo ṣe mú àtiwọ́ gan bí ọmọ mo ṣe mú wọ̀ náà, n rò pé mo yẹn ẹnìkan kan nù nínú yín. Wo, ìwọ lọ́ọ́ tọ́jú ọmọ rẹ o. Kò síbì kankan tó ń lọ, kò sí ikú kíkú kan tí ó pa ọ́. Ikú rẹ̀ èso ní ọtí bá wọn jẹ́ èso àfọ̀lá, bó bá di lọ́la tún kọ̀la ni. Ẹ síbi tó ń lọ.
Bàbá, ó ti bọ̀. Ó ti bọ̀.
Ó ti bọ́. Ẹ ó dà bẹ́rù bá wá kọ òkè tó kọlẹ̀, ó tún níbi kan tá a gbé e sí. Ẹ̀rí fún tọ́ ẹ kọ́ bá wọn dàgbà, kọ́ dògbò sínú ayé. Ikú kéwékéwé ò ní kú ọ. Ẹ ọ dàgbà, ọ dògbò, ọ ní tágbà ní, ẹ ọ jẹ ntágbà jẹ, ọ̀kárí ọ gbà ntágbà gbà. Ẹ ire gbogbo yóò máa ṣojú rẹ. Ọ dàgbà, ọ dògbò. Ẹ torí eégún toro awọ ẹni tèdè, pòpòrò awọ ẹni tiyọ̀, akéésì wọn lájàlẹ̀ awọ àgbẹ̀dẹ ọ̀run. Àwọn ló ṣafá fọ́rúnmìlà jọ ọjọ́ kìíní. Nígbà táwọn kan wíwíwí, ẹ wọn ò jẹ́ ó sùn lọ́sàn-án. Àwọn nǹkan wíwíwí, ẹ wọn ò jẹ́ ó sùn lóru. Ọ̀rúnmìlà ló di iṣẹ́ ẹbọ ṣíṣe, èmi ló di ẹ̀rùn ògèdè sísà. Torí pé bí a ṣe bá wo àárín àwọn eku, girigiri agbálẹ̀, àfèrèbòjò kì í bá wọn kúkú àjọ. Ṣùgbọ́n ṣe sùúrù, sùúrù tó lọ́jọ́ ní àbùkù kan. Ó fẹ́ tó àkókò tó kù ní àyìn tí wọnú lọ rèé mọ ìta.
Bàbá, kí ló ń jẹ́ ìta?
Ọmọ ìta. Ó sì kú bẹ́ńbẹ́ni, ó fẹ́ yí ọ ni. Bó ṣe rí nù, ẹ̀rí fún tọ́. Àìsọ̀rọ̀ èrò káyọ̀, bó bá pẹ́ títí, onílé òrèlé. Àkókò ti tó fún ọ báyìí láti wá lọ rèé wò tá ayé, láti wá lọ rèé mọ tí wọ́n ń ṣe nínú ayé. Ọ rí i pé mò ń pa lásàmọ̀ fún ọ láti bí ìjọ mẹ́ta ìpè tí àkókò bá tó, ọmọ tá ayé. Àkókò náà ti tó báyìí. Àmọ́ kó tó wá di wípé ọ dé ìta ayé, á pe ìṣẹ̀dá rẹ kejì jáde. Bóyá kò yé ọ, gẹ́gẹ́ bí ìtàn tí ìyá rẹ sọ fún mi. Ìyá rẹ ń jẹ́ máa mọ̀ wípé ẹ̀yin méjì nìyí. Ojú ọmọ pọ́n ìyá rẹ lọ́pọ̀lọpọ̀.
Ojú ọmọ pọ́n débi pé gbogbo ayé ń pè ní àgàn. Ìyá rẹ̀ bá gboko awo lọ. Oko awo tí ìyá rẹ̀ gbà lọ, ibẹ̀ wọ́n ti ní àyàfi kó lọ rèé tọrọ ọmọ lọ́wọ́ òòṣàlá. Ìyá rẹ̀ bá gbéra, ó dọ̀dọ̀ òòṣàlá. Nígbà ó dọ́dọ̀ òòṣàlá, ó ní ọmọ lòun wá fún, ọmọ lòun wá pọ̀n, òun fẹ́ kóun gbé ọmọ jó kí ayé ó yé pè ní àgàn mọ́. Òòṣàlá bá sọ fún ìyá rẹ̀ wípé ó bímọ o, ṣùgbọ́n ọmọ tó ṣẹ́kù ńlẹ̀ alágbára ọmọ ni wọ́n, wọ́n wá jẹ́ ìbejì. Ìbejì ni ọba ṣe wà yìí. Tọ́ kàkà kí òòṣàlá kó kó ọmọ méjèèjì fún ìyá rẹ̀, ó lóun ò lè kọ́ ọmọ méjèèjì lẹ̀, àyàfi kóun ò mú kan kí ìyá rẹ̀ ó máa gbé kan lọ. Ìyá rẹ̀ sì jà raburabu, ó ló tẹ̀ ń lọ́rùn. Ó gbà bẹ́ẹ̀ sí òòṣàlá lẹ́nu. Ìdínú tó fi yọ̀ǹda ìwọ, ó gbé èkejì rẹ̀ sọ́dọ̀. Àmọ́ ńgbà tó tó àbùṣe gàdà wòmí, Olúwẹ̀rí bá bínú, ó lọ rèé já èkejì rẹ̀ gbà lọ́dọ̀ òòṣàlá. Ìdí rèé tí wọ́n fi ń jẹ́ ẹ̀rí fún un tọ́. Ọ̀rí èkejì rẹ̀, Ọ̀ṣúnyẹmí ni orúkọ rẹ̀. Bọ́ọ̀bà wa wọlé ayé wò, bá a bá pè ìṣẹ̀dá Ọ̀ṣúnyẹmí kó dúró báyìí kẹjọ kọ́wọ̀ rìn, ìta ò ní lè ṣeé ṣe láti lọ fún ọ. Ṣùgbọ́n àkókò ti tó láti wò tà báyìí. A wàá pe ẹnìkejì rẹ jáde báyìí, ẹ lè jọ kọ́wọ̀ rìn láti ìkọ̀lé ọ̀run padà sí ìkọ̀lé ayé láti rí ìta, àbí kò wọ́kọ́ ríta ni.
Àmọ́ gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ yìí náà kò tí ì pàpà yé mi.
Ọ̀kàrẹ̀, ọ sì rí i pé mi náà máa pa lásàmọ̀ fún ọ wípé kò tí ì tó àkókò, kò ti tákòókò báyìí tó mọ ìta ayé. Ó ti yé, ìṣẹ̀dá èkejì rẹ ló kù tá a pè báyìí. Bàbá sì ti pè é, ẹjọ́ kọ́wọ́ rìn, kò jù bá náà lọ. Tọ́ Ọ̀ṣun yẹni o, Ọ̀ṣun yẹni o, Ọ̀ṣun yẹni o, èmi ni ń pè ọ́ o, èmi ni ń pè ìpọ̀rí rẹ. N ò pè ọ́ pé kó o kú o, bẹ́ẹ̀ n ò sì pè ọ́ pé kó o ya wèrè. Ń pè ọ́ láti kẹ̀lé ọ̀run, ń pè ọ́ láti gúúsù, kó wá bá ìṣẹ̀dá ẹnìkejì rẹ ní àárín. Gbogbo ibikíbi tó o bá wà, ó yá kó o máa bọ̀. Bọ́ ọ bá ń bẹ lógun àwùsí kó ọ̀rọ̀ wá, bọ́ ọ bá ń bẹ ní ìdòrò àwísẹ̀ kó ọ̀rọ̀ wá, bọ́ ọ bá ń bẹ ní gbogbo ibikíbi lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé àti lóde ọ̀run, ó yá kó o máa rọ̀ bọ̀. Nítorí awo dídẹrẹ́ ló bí agbómisun, agbómisun ló bí àtẹ̀pẹ́, àtẹ̀pẹ́ ló bí Odùduà, Odùduà ló bí ògbóni mẹ́fà, mẹ́ta jẹ́ ti olúwo, mẹ́ta jẹ́ ti àpènà, ọ̀kan yòókù jẹ́ ti ẹ̀yin ìyá wa òṣòròǹgà, ẹ̀yin ìyá wa ẹlẹ́yẹ. Ó yá gbogbo ibikíbi tí Ọ̀ṣúnyẹmí bá wà, ó yá kó rọ̀ wá. Mo fẹ́ kọ́ ọ̀rọ̀ wá nídòrò àwùsí, bẹ́ẹ̀ mo fẹ́ kọ́ ọ̀rọ̀ wá nídòrò àwùsẹ̀. Gbogbo ibikíbi tó o bá wà, ó yá kọ́ ọ̀rọ̀ wá. Orísun Bọ́lá, Orísun Bọ́lá, Orísun Bọ́lá, òkú mọ̀dàmọ̀dà nílé onísàbẹ̀ ọ̀pára. Orísun Bọ́lá, òkú mọ̀rọ̀mọ̀rọ̀ lẹ́kìtì Ifẹ̀. Orísun Bọ́lá, òkú mẹ́sẹ̀ ẹgbàá láké. Orísun Bọ́lá, òkú mọ̀gún onírè ọmọ abúlẹ̀ sowó.
Abọ́sẹ́rẹ́ ló bí ìwọ, ìwọ ò gbọ́dọ̀ bá wọn bọ odù. Àṣàṣàrò ló bí ìwọ, ò gbọ́dọ̀ bá wọn ṣe ẹ̀wàtà lọ́jà Èjìgbò mẹ́kùn. Kò níyà kò béèrè, kò ní bàbá kò jẹun àbọ̀jà. Ó yá, gbogbo ibikíbi tó o bá wà, ó yá, mo fẹ́ rí ọ kedere.
Ifádáìró. Akọni, ẹ̀rù jẹ̀jẹ̀ fún gbogbo ilẹ̀kílẹ̀.
Gbogbo àtọ rẹ.
Ó pè mí, mo sì jẹ́ ọ.
Mo dúpẹ́.
Ṣé kò sí?
Ẹ rí fún tán, èkejì rẹ rè. Ìṣẹ̀dá ẹ̀yin méjèèjì yóò jọ máa tẹ̀léra wọn káàkiri. Bẹ́ẹ̀ bá dé òde ayé, ẹ gbọ́dọ̀ jọ lọ ni. Gbogbo nǹkan kí nǹkan tí bá ń ṣẹlẹ̀ ní òde ayé, ẹ gbọ́dọ̀ jọ máa mọ̀. Èkejì rẹ ni.
Ń gbọ́, ẹnì kejì mi, ṣé lóòótọ́ ló ti ṣetán láti lọ rí òde ayé?
Ẹ ń bi ọ́ léèrè ọ̀rọ̀, dá lóhùn.
Mo ṣetán.
Ó lóun ṣetán, kò sí tí ń dúró mú mọ́.
Ẹ tó bá jẹ́ pé lóòótọ́ ló ti ṣetán láti lọ sóde ayé, èmi náà yóò máa ṣe atọ̀nà rẹ. Ṣùgbọ́n ó ní àwọn ìkìlọ̀ pàtàkì kan nínú ìdílé tó fẹ́ lọ wọ̀.
Ọ̀rẹ́, jẹ́ ń wọlé. Wọ́n ti bàtà wá fẹ́ sọjá wọlé lọ sọ, má jẹ́ kí àwọn èèyàn máa gbárùwò èmi àti ẹ̀.
Ṣé jẹ́ pa wá pọ̀ ni? Káàtì elémi sọ pé kí wọ́n wọ̀ bí, ṣó yẹ kí wọ́n wọlé? Let's assume pé mo ní ó yá o, Akíyanjú wọlé, ṣó yẹ kó wọlé?
Ah, come on now, Falana. You've been my friend for ages now. Eh? Àwọn àbábọ̀ wọn ní a friend in need is a friend indeed.
A friend in need is a stupid beggar. You can beg for the world. Tí bá rí ìtọ́jú ṣe tournament beg beg, máa bẹ gbà fọ́. Nobody can beg beyond you. Òun beg. You want to use beg kill me. It is enough. Òtún ti wọ́n fẹ́ yáwó ètò yàtọ̀ ètò ti sọ.
Falana.
Yes, Akíyanjú.
Falana jọ.
Jẹ́ kórúkọ tiẹ̀ rò mí. At least my name is Falana. Wọ́n ní Falana rántí ẹ̀ tààrẹ ní làárọ̀. Mi ò ráyè rántá mi. Tààrẹ tí mò ń rán mọ́ ìran ló ń ya mọ́ ìran ló ń ya. Your problem is too much. Jesus Christ cannot save you. Boy, why? Your problem is too much.
Ṣé mo lè rí nǹkan kan jẹ́ kíkan mú kankan tí ń wọlé náà?
Sọ́fù oúnjẹ ṣe ẹ ni. Ó wà nínú problem ní oúnjẹ ló wà after. Inú àwẹ̀ ló yẹ kó wà báyìí. O tún fẹ́ wọlé kó jábẹ́ jẹ́ nǹkan. Àwọn tó bá ti ní problem, wà á fira ẹ̀ sínú àwẹ̀, wà á máa bọ́ lọ́run sọ̀rọ̀ kí nǹkan lè lọ. Òfin lọ jẹ́ nǹkan yẹn.
But I'm starving.
Starving. A lazy man, there is no food for lazy man.
Ṣé o ti gbàgbé ìgbà tá a bẹ̀rẹ̀ ni?
Nígbà la bẹ̀rẹ̀?
Right from childhood. Eh? Eh? Falana, èmi ni. Eh? O ti gbàgbé.
Àwọn o lórí téèyàn rò ṣáàdù tó mú mi rántí tí bá ro ṣáàdù mọ́ tí bá jáde nù rìn bí ẹ kí n fa ìyá ni. Ọmọ kékeré jọ ń ṣeré nǹkan tiẹ̀ mí nǹkan ẹ̀ ò jábọ́ lẹ́rìí kí wọ́n tiẹ̀ mú jẹ níbi tó fẹ́ fúnyàn látọwọ́ ẹ̀. Gbogbo ta fi wà ní school náà ò mú oúnjẹ wá rí. Èyí tó bá dẹ̀ gbé wá náà, ìwọ ni first person tí máa rí tó gbóúnjẹ wá school tó ń tutọ́ sí báyìí kí wọ́n bá tọrọ lọ́wọ́ ẹ̀. Now àtúndàgbà náà, you still want me to continue helping you?
Falana, mo kó oúnjẹ tó máa gbé fún mi lé ó níbi ṣe gbọ́dọ̀ jẹ́. But still dán mo máa ń fún wọn nǹkan.
Máa fún mi kan. Oya, ètò ìrègùn láyé ń ṣòro náà, ìrègùn fẹ́ bẹ̀rẹ̀ báyìí, sọ nǹkan tó fún mi láyé. Àwọn tó mo fẹ́ gbọ́n sí, mo fẹ́ dá padà fún ẹ, sọ nǹkan tó fún mi rí.
Ló ti pẹ́, mo lè rántí.
Máa fún ẹ̀ lárí. Ọlọ́run, for the first time, máa fún ẹ̀ lárí àpẹ orí ẹ̀ ó máa fọ́mọ mi lọ́wọ́. You try. Tọ́ ẹsẹ̀ mẹ́rin kó kàn pa ni, ṣọ́ máa ń sun ẹran mẹ́rin kó kàn pa. I don't want to be your friend. Mi ò fẹ́ rẹ̀ rẹ́rù rẹ́rù jàre.
Ìyà ò dá o, ìyà ò sùn o. Orí mi má pé tèmi níyà o.
Ọ̀tá.
Ìyà ni kò ń jẹ́ ká bẹ́ńgbẹ́ pé. Ìyà máa gorí ìyà fún ni.
Ojú burúkú ló wá fi ń wù Very pompous poor man.
Ṣé ìwà èèyàn rere yẹn, wọ́n máa ń bí orí ẹgbẹ́ wọn máa ń bí kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe fún wọn náà, wọ́n máa jẹ́ kí ọmọ ẹgbẹ́ èèyàn ní àwọn.
Desmond, tó bá ipò wà ń bẹ̀, My friend láti kékeré, a ti lọ sí the same primary school, the same secondary school. Because of how much you dey rubbish me, Falana fi mi wé, ó fi mi wé many things. Eh? Fine, mo yáwó tí mo san, but ṣe ó dùn mọ́ mi nínú ni? Ah, nítorí mo wà ní try time. Eh? Ta ni o ní trials nílé ayé? Àwọn olówó náà ń broke now. Eh? Tí n bá tiẹ̀ tí lówó rí, but then mo ah.
Daddy, it's fine. Ṣé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń rò yìí, mo ti ní kẹ́ yé rò mọ́ o. Nǹkan tó máa ń fa high blood pressure rèé o, ẹ̀jẹ̀ ríru. Àti your age, ẹ̀ nídìí láti máa gbé nǹkan sọ́kàn. Ẹ má jẹ́ kí anything bother yín. Ṣé understand? Ẹ má jẹ́ kí nǹkan bother yín. Gbogbo nǹkan máa ní àtúnṣe with time. Òun ṣe tí ẹni kò ṣe tọlọ́run. Ẹ má rò ó.
Ṣé mo lè ṣe bẹ́ẹ̀ fún ṣá?
Èló ni owó tí ẹ sọ pé ẹ nídìí ni?
Owó yẹn pọ̀ díẹ̀.
Like how much?
₦50,000.
₦50,000.
Ẹ wọn náà ní púpọ̀. Torí ẹni, mo fẹ́ lọ. Who is gonna help me out?
Daddy, ṣe rí owó tó bá níyì, àwọn Yorùbá máa ń sọ pé àbùkù kan. Ṣe rí ogun tó dẹ̀ máa dé bá wa tá à ní mo bá ṣe máa handle ẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kó dé bá wa. Owó tẹ́ ṣì need right now, nǹkan tí agbára Ọlọ́run sì gbé ni. Ṣe rí 50,000 yẹn, èmi máa fún yín.
Ẹ o fẹ́ fún mi 50,000? Desmond, 50,000. Mo promise pé màá dá padà.
Daddy, ẹ nídìí láti dówó padà náà. Mo fún yín ní 50,000, ṣòwò kan tó ṣe kíní tó yẹn, kó lọ́ máa mú wa. Mo máa send owó yẹn sí Mọ́ráyọ̀, kí Mọ́ráyọ̀ bá mi kó owó yẹn fún yín.
Ẹ no, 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 no. Má ràn Mọ́ráyọ̀, ọmọ ní POS tí máa gbowó lọ́wọ́ yẹn.
Mo máa ń send owó sí yẹn náà.
Ẹ bá mi ṣe sí. Ah, má ràn Mọ́ráyọ̀. Ẹ náà ò ṣe.
Ah, no! Daddy, ah, daddy, ẹ má ṣe bẹ́ẹ̀.
50,000. Ah, thank you.
That is fine.
I so much appreciate you.
Daddy, it's fine. Tí n bá ní owó tí n bá fi help yín, what's the sense pé mo náwó? Ẹ má rò nǹkan kan. Things will get better. And also, mi ò gbàgbé nǹkan tá a jọ sọ nípa ọ̀rọ̀ iṣẹ́. Mo ti bá wọn sọ níbi iṣẹ́, ó lè sọ pé àwọn máa get back sí mi. So àdúrà tí mò ń gbà ní pé kọ́ ní kẹ́ ẹ wá bẹ̀rẹ̀ iṣẹ́ àbí.
I can do anything to survive. I can do anything to survive. Thank you.
Ah, Daddy, ẹ stop, ẹ stop. Ẹ má ṣe gbogbo nǹkan tí mo ṣe yìí now.
You don't understand how happy I am right now.
I know you are happy, sir. I know you are happy, and I know things will get better. Ẹ má rò kankan. Mo bẹ̀ yín, age tẹ́ wà yìí ó wà sensitive. Ẹ gbọ́dọ̀ máa gbé nǹkan sọ́kàn. High blood pressure, ẹ̀jẹ̀ ríru, gbogbo ẹ̀ ló máa ń dì. Tí yẹn bá tún dé tó ń sìn, ìyẹn tí wọ́n máa náwó ni. You understand, sir? Kẹ́ má rò kankan.
No, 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 no. Orí mi náà ò ní gbàbọ̀dé, orí mi náà máa pèsè. I will be able to live the way I wish to live. Eh? No, I'm fine.
Bójú jẹ́.
No. I'm fine. Inú mi kàn dùn ni.
Things will get better, sir. You nice day, sir.
Take care.
Wọ́n pè tèmi níyà o.
Ìyá àti bàbá wọ́n sọ mí ní akíyanjú. Bẹ́ẹ̀ ni ìgbésí ayé mi kò níyànjú. Líle níle tó ń lè mú ewúrẹ́ tó fi ń gbé aṣọ kan kiri káàkiri àgbáńlá ayé. Ah! Orí mi ẹlẹ́dàá mi. Ìgbà wo ni mo á fẹ́ gbé orí yìí dà?
Daddy Mọ́ráyọ̀, orí ẹkún ilẹ̀ ṣì wà tí mo fi lọ tí mo fi dé. Bí ìbá ilẹ̀ jókòó sí tẹ̀ ń wa ẹkún mu, ẹ má má ṣe ra yín lè ṣe. Ẹ má dákún nǹkan tó wà nílẹ̀ yìí.
My dear, Ìgbà tá a ti ń bá bọ̀, tí ṣiṣẹ́ iṣẹ́ mi wá dàbí ọ̀lẹ. Mò ń ṣọ̀lẹ ọkùnrin. Wò mí, gbogbo akitiyan mi wá já sófo. Mo tún bímọ, mo sọ ní Moráyọ̀. Ayọ̀ tó wá wọlé mi dà? Babe, just think about it.
Daddy Moráyọ̀, èmi ló yẹ kí n máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣé bí mi lóbìnrin? Àá, mo gbà kámú ni. Mo gbà fọ́lọ́run ni. Ẹ̀dá tí ò bá gba kádàrà, á ṣáà gba kodoro. Ká ṣáà máa dúpẹ́ wípé a ní Desmond tó ń ṣe ọkọ Moráyọ̀ tó ń tọ́jú wa. Ayọ̀pẹ́ yọ̀.
My love, tí a bá ní Desmond ńkọ́, kí lójúṣe mi gẹ́gẹ́ bí bàbá sọmọ? Kí lójúṣe mi gẹ́gẹ́ bí ọkọ sáya? Ṣé ká kàn máa bára wa sùn nìkan lọ́lọ́run dá mi fún ni? Ìyá Moráyọ̀.
Daddy Moráyọ̀. Ẹ wo, èmi ò bá sọ pé ká fi kún ìrìn ẹsẹ̀ wa o. Ẹ jẹ́ ká túbọ̀ tẹra mádùúrà o. Ọ̀dọ̀ pásítọ̀ tí sọ pé a máa lọ ńkọ́? Ìgbà wo la máa lọ? Ó yá.
Mo bí o, àdúrà lénìí, àdúrà lọ́sàn-án, àdúrà lálẹ́, àdúrà lọ́la. Gbogbo àdúrà tá a ti ń gbà látàná bọ̀ nǹkan. Wo bó ṣe rí mi yìí, mi ì gbàdúrà kankan mọ́ o. I am sick and tired of àdúrà, àdúrà, àdúrà. Ibi tí mo bá yé mi dé yìí, ohun tó bá máa ṣẹlẹ̀ ó máa ṣẹlẹ̀. I am fed up.
Má ṣe bẹ́ẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀. Àdúrà wa gbà, má sọ. Ọlọ́jọ́ pé kí n má sọ. Ọkọ mi náà ló ṣe ń ṣe bí ọmọdé.
Tó bá lójú ìdílé, wá lówó, wá lọ́lá nínú ìdílé tó bá wọ̀ ní òkú. Àmọ́ o, lẹ́ẹ̀kọ̀ọ̀kan alágbọ̀n yóò máa bá ọ jà. Ṣé o ṣetán láti lọ? Àbí kò tẹ́ ọ lọ́rùn?
Ó ní ǹjẹ́ gbogbo ohun tí òun bá ní ọ máa ṣe, ǹjọ́ ọ máa ṣe? Gbogbo ẹ̀ ni ó máa ṣe. Gbogbo bí ọba ní ó fọwọ́ sí yóò máa fọwọ́ bẹ̀. Ẹ ìwọ ní ìṣẹ̀dá rẹ̀ kejì. Gbogbo ibikíbi ẹ gbọ́dọ̀ jọ máa lọ, ẹ gbọ́dọ̀ jọ máa tọ̀nà bó ṣe tó àti bó ṣe yẹ.
Ẹ tó bá ti ṣe tán, ó ti yá èmi náà kí n wá ṣàtọ̀nà rere sí inú ilé ayé.
Ó dà o, ẹ káre o. Ìwọ náà ríran wò ọ̀nà tó wà á tọ̀ tó fi dé ilé ayé, mo sàn náà rẹ̀ fún ọ. Òní náà ni ìràwé kan ìdájọ́ ilẹ̀ kó tún padà sùn òkè. Pa ògbó là pé fá, ẹ̀gán torí ọlá àpòdù, tẹ̀tẹ̀rẹ̀gún àbìdí gbòdògbòdò, orúkọ tá a pòrìṣà aláàkó ẹ má ti forí là pò. Omi tó ọmọ tó fi jalè ayé rèé láti rí ìta ayé. Pa ògbó là pé fá, ẹ̀gán torí ọlá àpòdù, tẹ̀tẹ̀rẹ̀gún àbìdí gbòdògbòdò, orúkọ tá a pòrìṣà aláàkó ẹ má ti forí là pò, orúkọ tá a pèsè ọ̀dàrà. Bómi bá balẹ̀ omi máa ń lapa ni ọ̀ lapa nínú ayé o. Ó yá ń gbà. Omi tó mu tó fi dé ilé ayé, ó yá má wojú rẹ̀. Àmúgbó, àmútọ́, àmúfewú parí, àmúfèrèjì tóbi. Kárí béèyàn ṣe rí nù. Ọgbọ́ ọgbọ́ ìkìlọ̀, gbọ́ ní àgbọ́wọ̀, má gbọ́ ní àgbọ̀gbọ̀n tínú. Ọtí mọ́. Ọ̀rí ìgbàrà tí ò ń wò lọ́wọ́ mi, ìlẹ̀kẹ̀ là á máa pè, a tún máa pè ní ìgbàrà. Àìmáa bá ọba délé ayé, ọ̀lẹ́ ríru rẹ̀ káàkiri. Àmọ́ èyí tá a fún wọ̀ yìí, ó yàtọ̀ sí tiẹ̀ o, torí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni. Ọ̀ wá rí bó ṣe wà yìí, Tó bá ti wà ní ọrùn rẹ, kò sí gbogbo gbàkigbà tó lè máa lò nínú ayé tẹ́nìkankan lè rí ọ. Só ti yé? Ẹnìkankan ò lè rí ọ. Ó yá. Ọ̀kàrí ọ̀gbẹ́ yìí wá. Báyìí ní ìsìn, gbogbo kìlọ̀ tá a fún ọ, má gbọ́ ní àgbọ́gbọ́n tí nù, gbọ́ ní àgbọ́wọ́ ọgbọ́. Ó yá, ìyá ǹdínlẹ̀ ká máa lọ lókù. Ẹgbẹ́ inú omi àpò, ẹgbẹ́ ìdí ọ̀gẹ̀dẹ̀, ẹgbẹ́ oríta yàntá, ẹgbẹ́ orí àpáta, gbogbo yín la pè. Ẹ má lọ, má lọ, ń bọ̀ lọ.
Gbogbo ẹkún òṣù mọ́ mi lójú ni.
Yóò sùn ìta ayé lọ wà yìí. Ẹ tẹ́rẹ́ bí abẹ́rẹ́, gbàlàjà bí ìkọ́kùn, ọ̀run dẹ̀dẹ̀dẹ̀ bí ọ̀run ẹ̀ bá ko. Ó yá, kí ojú rẹ̀ ó là. Ìta ayé lọ wà yìí.
Ìta ayé?
Bẹ́ẹ̀ ni, o ti wọnú ayé báyìí.
Kí ló ń jẹ́ ìta ayé? Àti pé kí ni mo fẹ́ lọ ṣe nínú ayé gan?
Ìta ayé, ọ̀kàrí, ọ̀rí ìta ayé lọ wà yìí. Ayé, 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 ilé ayé ni ilé ayé wà, ilé ayé ni ilé ayé ń gbé, ilé ayé ni ilé ayé ti ń sanra.
Bàbá, ṣùgbọ́n ẹni tí ayé bá wá lé wọlé ńkọ́?
Ẹni ayé bá lé wọlé, ayé ti kọ̀yìn sírú ẹni bẹ́ẹ̀ ni. Ayé ò ní kọ̀yìn sí ìwọ. Ìta ayé lọ wà yìí, ó rí pé ayé dùn. Ọ̀wárí ń tọ́ ń lọ rèé ṣe nínú ayé. Inú ayé ìlọ ti bá ìṣẹ̀dá rẹ pàdé. Ó rí pé mo sọ pé ẹ̀yin méjì inú ayé ilẹ̀ ti jọ ríra. Inú ayé ìlọ ti wá dá ara rẹ mọ̀ bí ìwọ gangan ṣe jẹ́ àti bọ́ ṣe rí.
Ìyẹn èyí tí ìṣẹ̀dá Olúwẹ̀rí sọ fún mi pé mo máa bá pàdé.
Ọ̀kàrẹ̀. Bẹ́ẹ̀ ni, pé ọ bá pàdé tí èkejì rẹ náà tẹ́ jọ sọ papọ̀ ní alẹ́ àná. Ilé ayé ìlọ ti bá ẹni tó bá lò gbà, ìlú ayé ìlọ ti bá pàdé. Láì wá jẹ́ pé ọba bá pàdé gẹ́gẹ́ bí àyànmọ́ rẹ̀ ṣe yàn án, kò ní sí ìsinmi àyàfi tẹ́ ẹ bá ríra.
Ìgbà wo gan ni mo wá mọ̀ tí mo máa bá ẹni yìí pàdé?
Ẹ ìwọ gbéra báyìí, máa lọ síta ayé. Ẹ máa lọ sí inú ayé, o gbọ́dọ̀ bá pàdé. Ẹnì kankan ò sì ní fojú rí ọ àfẹni tí wọ́n bá fojú rí.
Ṣòkò ni mí ni.
Ọ ìsòkú.
Àmọ́ ẹ̀yin rí mi làwọn.
Tèmi yàtọ̀. Ẹni tó lè rí ọ àyàfi èmi nìkan àti babaláwo tó gbóná yanranyanran, òun ló lè mọ̀ wípé ọ̀gbọ́rùn níbì kan. Bẹ́ẹ̀ ni. Ó yá, gbéra báyìí kó máa lọ sí inú ayé. Ẹ ò ní forí sọgi, ẹyẹ kan kì í fòkó forí sọgi. Ò ní forí sọ̀pẹ̀, ẹyẹ kan kì í fòkó forí sọ̀pẹ̀. Ọ̀gangan ọ̀nà lálákè sọ, torí àtàràpà kò kì í wà nílẹ̀ ká fi gìrìgì sẹ̀kọ́. Adífá fún Ọ̀rúnmìlà tí ó kọsẹ̀ tí ó báre lé. Ẹ ìrè lọ́ọ́ bá o. Ọ̀kárì, ọ̀kárì, mo dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin àlùjànnú inú afẹ́fẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin àlùjànnú ojú ọ̀run. Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin àlùjànnú inú ilẹ̀. Mo dúpẹ́ o. Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé, kádàrá ò jọra wọn. Ọ̀tọ̀ọ̀tọ̀ la jẹ́ pa o, ọ̀tọ̀ọ̀tọ̀ la jò mú.
Báwo wà ní ilé dájú wa?
Bákan náà mà ṣe ni.
Bákan náà ṣe.
Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí wọ́n sọ pé wọ́n need? Kí ni nǹkan tó ń happen gangan? Kí ni nǹkan tó ń dá wọn dúró?
Ọ̀rọ̀ owó yìí náà ṣe ni ọ̀. Ìwà mọ̀ bóyá o tiẹ̀ lè rí anything tó bá fún wa máa gbà kó tiẹ̀ fi support wa.
Ohun nǹkan tá a máa ṣe, èmi máa transfer 100,000 account ẹ̀. So anything tó bá fẹ́ get, oògùn ni wọ́n fẹ́ ra gbá, wọ́n fẹ́ ra wo ni, ìwọ sanwó ẹ̀. Change tó bá kù, ìwọ náà dì mú. Bí mo fẹ́ ṣe personal things. Mo ẹgbẹ́ bí tí mo ti ṣiṣẹ́ ìtọ́rọ́kọ́bọ̀ náà ni mò ń rí. Tó bá tó ti wà account mi, I will transfer it to you.
Ó tiẹ̀ ṣe one try. Thank you for being a support system.
Things will get better. Things will get better.
Ó wà mọ̀ fún kí ni nǹkan tí mo ṣe fẹ́ tọrọ lọ́wọ́ ẹ̀? Wá iṣẹ́ síbẹ̀.
Iṣẹ́ síbí báyìí?
Anything, wọn mind.
But kò sí vacancy kankan níbí yàtọ̀ sí gate man, because bọ̀bọ̀ tó ń ṣọ́ bíbá yìí, ọ̀nà máa ń kó nǹkan jáde sọ wá sàkẹ́. So the only vacancy ta ní ni the gatekeeper space tí mo ní kò possible kí dáàdi máa ṣe gate man.
No, mind, you must obey. At least I'm a relief you. We can't be demanding from you all the time, yeah? Ó mọ̀ máa rí small small change from it now.
No, mo yóò dàbí pé o understand nǹkan tí mò ń sọ. Nǹkan tí mò ń sọ pé ibi báyìí tó ń wò yìí, space kan tó open bí ni gate man, gate man, ṣe understand? Kò dẹ̀ make sense kí mi máa ṣe ń bí, kí dáàdi máa ṣe gate man, kọ́ wa máa ṣí gate, kọ́ máa.
Desmond, stop now. Ó ti fẹ́ máa ti ojú family wa nìyẹn now. Mo ní ó máa manage, ó máa manage jọ now. Bá mi ṣe fún un, please. Ó ló máa rí owó díẹ̀ díẹ̀, ẹ́. At least for the meantime.
Ìyá ò dá o.
Yeah, I'll get back to you on it.
Má pè tèmi níyà o.
You're happy, I'm
Ìyá ò dá o. Ìyá ò.
Tún leléyìí báyìí. Ah, ìta ayé yìí ṣá bíi títa wọn ti yẹ. Ah, àmọ́ ìwọ ìṣẹ̀dá mi, kí wá ló dé tó ń ṣerú nǹkan báyìí fún mi? Àbíjọ́ wo gan-an ni mo fẹ́ pàdé ẹni bíi tèmi? Ah, olùwẹ̀ dẹ̀ wọ́n rìn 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 bó mọ́ àmọ́ tí mo rìn lọ báyìí.
Olúwẹ̀rí máa gbójó. Olúwẹ̀rí máa gbójó. Olúwẹ̀rí máa gbójó. Awẹ́rẹ́wẹ́ mọ́, awẹ́rẹ́wẹ́ ìṣà, awẹ́rẹ́wẹ́ mọ́. Ìyá mi alágbólódò.
Á dáa fún ẹ, wàá rí bá ti ṣe, wàá rọ́nà gbégbá. Tútù tútù báyìí là ń balẹ̀ olúwẹ̀rẹ̀. Àbátálágẹmọ bá dá, òun lòrìṣọ̀kẹ́ máa ń gbà. Arábìnrin, ò ń gbìmọ̀ràn láti fi ilé ọkọ ẹ̀ sílẹ̀.
Báwo lẹ ṣe mọ̀?
Yèyé o, ọ̀mọ̀ràn tó mọyún inú ìgbín.
Olúwẹ̀rí, o ṣeun. Elédùmarè, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ìbá dára kó gbọ́ kìlọ̀. Tó bá ti délé, lọ ra iyọ̀ lọ́jà, iyọ̀ tí wọ́n dì, nítorí tí a bá di iyọ̀ lọ́jà, ẹnìkan ló ń tu nílé. Kó wá fi ṣàdúrà dáadáa. Ṣàdúrà kó sọ gbogbo ẹ̀dùn ọkàn ẹ sí. Á dẹ̀ dára fún ẹ. Àlàáfíà.
Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀, Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ o, tútù la.
Olórí burúkú ni bọ̀bọ̀ Climax yìí o. Báwo ni yóò tún ṣe mọ̀ pé mo fẹ́ kẹ́rù mi kúrò nílé Climax? Òun ló lọ ń rojọ́ mi káàkiri àbí? Ló lọ ó tún rojọ́ mi dọ́dọ̀ yóò Ọ̀ṣun.
Ṣàwẹ́rẹ́wẹ́ mọ́.
Iyọ̀kọ́.
Alágbòlódò Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀.
Ọ̀rẹ́ mi, rubbish làwọn people yẹn ń ṣe, rubbish pátápátá ni. Ah!
Ìwọ máa wò mí o, máa wò mí o. Èmi máa jojú wọn, fi wọ́n lẹ̀.
Ó better.
Èmi fi wọ́n lẹ̀, má wọrí bọ́n ṣe ṣe yẹn, wọ́n ti ṣe tiwọn nìyẹn. Tèmi bá máa bẹ̀rẹ̀ tèmi.
Ó better. Ah, ó Ó máa dùn mí tó bá yẹ kan sunkún, ó máa dùn mí gan.
Wò ó, kò jù bẹ́ẹ̀ Má pariwo, má pariwo, má jojú. Mélòó la ti rú wọn? Ṣé rú àwọn yẹn la wá ń sọ ni?
Ó ga ọ, ṣé ilé ayé náà lélẹ́yìí báyìí? Ibi tí ẹlẹ́kùn ti ń sunkún láláyọ̀ tí ń yọ̀.
Do do do, ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀? O ò gbọ́ nǹkan kan sí, o gbọ́ voice kan.
Èmi náà ń gbọ́, mò ń gbóhùn èèyàn, kí ló ṣẹlẹ̀?
Èmi rèé.
Ah, ó tún lọ.
Ṣé tẹ bá ń gbọ́ mi, ṣé rí mi ni?
This one na juju o. Ah.
Wá wá wá, ta ló ń sọ̀rọ̀ gan-an? Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n mú wa ṣeré ni?
Èmi rèé.
Nǹkan kan ṣẹlẹ̀ mi.
Wá, ó dàbí ẹni pé lè múyàn ṣeré ni jàre, ó lè jẹ́ ẹgbẹ́ àbí bó lè.
Ó lè jẹ́ kan lára àwọn tó mẹ̀ ládùúgbò jàre,
Nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Àwọn pípọ̀ yẹn máa jẹ̀ka.
Wọ́n gbọ́rọ̀ sunkún, jẹ́ kó sunkún ẹ̀. Wọ́n gbọ́rọ̀ sunkún ẹ̀.
Tí bá máa ṣe tèmi ìgbà yẹn gangan náà máa mọ
oní gbangba ojú ó ṣe fi mọ̀ ẹ̀dá o.
Ṣé wo rò pé problem ti wà bẹ́ẹ̀ yẹn ṣá? Yes náà, kí bàbá ìyàwó ẹ kó wá máa ṣe gate man nílé iṣẹ́ tí wọ́n ti ń ṣiṣẹ́.
Kò sí nǹkan kan tó burú ń bẹ̀. Sí, ẹ wò, báyé bá ṣe wà nìyẹn ṣe ń gbé. Báyé bá ṣe wà nìyẹn ṣe ń gbé náà. Because nísìnyìí, tó bá jẹ́ wípé wọ́n ti ń ṣiṣẹ́ ń bẹ̀ yẹn, wọ́n wá transfer mi wá síbẹ̀, ṣé wọ́n máa sọ pé nítorí mi àwọn òṣìṣẹ́ mú ni? Wọn ò ní sọ bẹ́ẹ̀.
Desmond, ẹ dàbí wọn tí mo sọ yẹ. So are you telling me sí pé wàá mú owó ń sìn, wàá bọ́ sẹ́nu géètì bàbá ìyàwó ẹ̀, wàá ní ó yá, wàá ràn wọ́n ṣẹ́, àbí gate man anything ṣáà lè yàn lè ràn?
Kò sí big deal. Wọ́n ní ọ̀nà fún ọ̀nà ọ̀run àti jẹ àti mu. Tó bá ń ṣiṣẹ́ ń sìn, bó jẹ́ tó kọ́ bọ̀ ni wọ́n ń dà ń bẹ̀, ṣé kò ní nǹkan tó dín ni? Ó ní nǹkan tó dín náà. Àǹtí, kí ni ó ti dé? Ó ti dé bí ba ìtọ̀dọ̀ tèmi, ó ti dé gògóńgò mi. Gbogbo 2K, 3K, 4K, 5K, àwọn fẹ́ jẹun, àwọn fẹ́ sùn, àwọn fẹ́ ṣe gbá, àwọn ònúwó, àwọn fẹ́ rògùn, gbogbo stress yìí máa kúrò lọ́rùn mi. Èmi náà máa enjoy ayé tí mo wá. Táwọn bá bẹ̀rẹ̀ iṣẹ́, bó jẹ́ tó kọ́bọ̀ ni wọ́n ń gbà ní ẹnu iṣẹ́, ó ní nǹkan tó dí.
Sórí, kò sí bó ṣe lè wà stressful tó ipe bó ṣe ń fún wọn lówó, kò lè dàbí ìsọnù táwọn èèyàn máa máa sọ pé bàbá ìyàwó ẹ̀ ń ṣe gate man bí tó ti ń ṣiṣẹ́ o.
See, èmi ò care about what anybody fẹ́ sọ. My happiness is paramount to me. Nǹkan tó máa múnú mi dùn gbogbo ni èmi wà after. Opinion another person yẹn, èmi ò care. Tèmi ní pé kó bẹ̀rẹ̀ iṣẹ́, káwọn náà máa tọ́ bá pò, kó máa mówó jáde so that I will have peace of mind.
Ṣèbí bàbá ìyàwó ẹ ló ń ṣe fún wọn náà máa pèsè anyways ṣá, bóyá àbí tó yẹ pé bóyá òfẹ́ fẹ́ fẹ́ òfẹ́ fẹ́ mo ráyọ̀ nìkan ló kù. Yes now, bóyá òfẹ́ fẹ́. Èmi believe pé bá fẹ́ fẹ́, kò jẹ́ kí nǹkan bẹ́ẹ̀ yẹn happen.
Mo fẹ́ fẹ́, mo dẹ̀ máa fẹ́. Mo yẹn máa ṣe tọ́dọ̀ tèmi nìyẹn. Èmi tẹ́ bá nífẹ̀ẹ́ mi máa tẹ́wọ́ gbà bẹ́ẹ̀ ni. No, that is it. Are you still going out?
Nǹkan mo wá rí ẹ fún náà nìyẹn.
Ọ̀rẹ́, a kò lè máa wòran kí gbogbo bíbá yìí kó dẹ̀ máa digbó mọ́ wa lọ́wọ́. A ní ìdáhùn tó máa bá wa clear bíbá yìí náà.
Ọmọ àti mi ò dẹ̀ rí sọ o. Ẹ jẹ́ ká pàbòkí kábòkí wa bá wa ró náà.
Àbókí.
Mo ní bàbá kan, bàbá yẹn tó jẹ́ pé ó kàn ń ṣe, ó ń jìyà kiri àdúgbò, òun ló gbá àwọn kófílì kan nísàlẹ̀ lọ́hùn yẹn. A lè pé kó wá bá wa ró aró tó máa dán tí ò ní sí nǹkan kan lórí ẹ̀.
Ṣé nǹkan tó ń try láti sọ sí ni pé bàbá kan wà tó tún ní agbára ju àwọn àbókí lọ? Àwọn àbókí
Yorùbá ni o, Yorùbá ni, kò ń ṣàbòkí.
Ní sùúrù, àwọn àbókí lè mímọ̀ tó jẹ́ pé wọ́n ní egun wèrè lápá. Ṣó dẹ̀ sọ pé bàbá yẹn máa ṣiṣẹ́, ó máa ṣe gbogbo bíbà ìṣá, àbí kí ló fi?
Ẹ jẹ́ ká rò dáadáa o. Èmi prefer àbòkí ju bàbá tó ń sọ̀rọ̀ yẹn lọ. Ibi báyìí pọ̀, àbòkí máa ró, ó máa tún gba, ó máa sún. A bá lọ pé bàbá kan tá a mọ̀ rí tó kọ̀ lọ gbowó lọ́wọ́ wa, tó kọ̀ lọ ṣe kíni, tó lọ jẹ́bi pẹ̀lú owó wa. Ọmọ àní take it serious.
Ìyà ń jẹ bàbá yẹn gan. Tó bá jẹ́ 1.5 la fún kó fi ró, ó máa ró tó máa dán tó máa tá a máa wo eyín ara wa ń bẹ̀ báyìí.
Ọmọ kan tó máa ṣẹlẹ̀ ṣẹ́rí, kò sí nǹkan tí à ń gbà bí ẹni gbàgbọ́ tí ní nǹkan tó wà lẹ́yìn. Final say mi ni pé bàbá yẹn ò lè bá wa ṣiṣẹ́, àbókí la máa gbé fún, ó dẹ̀ ti lọ nìyẹn.
Kò sọ̀rọ̀ mọ́.
Ṣe ti gbọ́?
Kábòkí wá bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́la.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ó ti lọ bẹ́ẹ̀ yẹn.
Ìwọ ló dẹ̀ máa ṣiṣẹ́ yẹn.
Ẹ kò béwu dé ìṣèlú kábòkí ti wọlé ni.
Kàdára ni déhùn tí ní káyé kò má jọra wọn, kò má jọra wọn.
Tí kò bá jẹ́ tówó tó fún mi, báwo ni bá ṣe ṣọ̀rọ̀ ara mi sílẹ̀? Owó yẹn máa bọ̀ mí láṣìírí. Àṣírí ẹ̀ ò ní tú lágbára Ọlọ́run. Máa bá mi bò ẹ́ lọ́jọ́ ìṣòro. Ṣé kan ni mo really appreciate.
Ọ̀rẹ́ mi, má dúpẹ́ lọ́wọ́ mi, ọpẹ́lọpẹ́ owó àjọ Sandra tó wà lọ́wọ́ mi, ó máa ní mo máa kó fún ẹ. Ó mú kó fún ẹ o, ọpẹ́lọpẹ́.
Tó o ṣe òun Sandra bò wá láṣìírí. Torí tèmi ló ṣe kó pamọ́ fún ẹ.
Ọ̀rẹ́ mi, kí ló dé tó lè béèrè owó yẹn lọ́wọ́ Desmond?
Desmond. Yes, of Bisi Desmond. Ìwọ náà dé sọ pé Desmond. Mi ì fi kókó pamọ́ fún ẹ. Adúrú orí tí bọ̀bọ̀ yẹn ṣe fún èmi àti ìdílé mi. A máa jẹun nínú ilé Desmond. Mo máa wọṣọ gẹ́gẹ́ bí obìnrin Desmond. Má ṣe irun owó Desmond ni.
Má tún ra cream ọwọ́ Desmond. Ìjọ má bínú, iṣẹ́ mélòó wà ní Desmond ń ṣe tí mo fẹ́ pa? Tí àwọn òbí ẹ̀ bá mọ bí mo ṣe ń gba owó lọ́wọ́ ẹ̀, tí mo ṣe ń extort ẹ̀, wò ó, wọ́n máa jagbà kúrò lọ́wọ́ mi. Má jẹ́ ń pa.
Ṣáàjà máa dúpẹ́, ṣáàjà máa dúpẹ́, kó dẹ̀ fi ọkàn ẹ balẹ̀ jọ nítorí Ọlọ́run. Má gbé nǹkan kan sọ́kàn o. Fi ọkàn ẹ balẹ̀.
Orí kan tí mo rí ni. Ẹni ṣe wá jọ mí báyìí.
Ta ni Mọ́ráyọ̀? Ta ló jọ ẹ̀? Kò sí anybody ní ìbáyìí náà.
Bí mo ṣe dúró ló ṣe dúró. Bí mo ṣe ga ló ṣe ga.
Mọ́ráyọ̀, kí ni? Ní sùúrù, ta ni mi ìrẹ́ anybody.
Àwọn orí kan tí mo rí ni. Èmi ni ẹnì kejì rẹ. Èmi ni àwòrán rẹ. Mo ṣetán láti wá jíṣẹ́ fún ọ. Ó sì ti di ohun kan ṣoṣo tí àwùjọ ti tiẹ̀.
Mọ́ráyọ̀.
Ẹ̀kọ́ ya ibo ni ẹ gbà mí. Mo ní kò jẹ́ ká lọ sórí ẹ̀yọ̀. Jẹ́ ká lọ. Ibo ló ń lọ? Ẹ gbà mí, ẹ gbà mí. Ta ni mo tiẹ̀ fẹ́ pè?
Eléyìí ń dojú tì ní láwùjọ.
Olókìkí ọkùnrin, ó kú oríire, ó kú àfaradà àti ìrọ́jú ọjọ́ pípẹ́ wá. Ọ̀ṣúnyẹmí lórúkọ tèmi.
Ojú Mọ́ráyọ̀ ọmọ mi mò ń rí yìí.
Bàbá, orúkọ ọmọ yóò ṣe Mọ́ráyọ̀ o. Ẹ̀rí fún tọ́ lórúkọ ọmọ yín.
Ẹ̀rí fún tọ́. This is Morayo's face.
Bẹ́ẹ̀ ni bàbá, Mọ́ráyọ̀ kọ́, ẹ̀rí fún tọ́ lórúkọ ọmọ yín.
Ẹ̀rí fún tọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé tí bá rọmọ mi mò ní dàmọ́ ni? That's my only daughter's face.
Láti òní lọ, ó ti di ọlọ́lá, ó ti di ẹni iyì, ó ti di ẹni ẹ̀yẹ, ó ti di ènìyàn pàtàkì láwùjọ. Láti òní lọ, gbogbo ibi tó bá ti dé ló máa ti máa gbàyè nítorí pé a ti gbàràdà fún ọ.
How is that possible?
Gbà. Owó ni. O ò gbọ́dọ̀ sọ di ọ̀la fún ẹnikẹ́ni. Nítorí pé tí iṣu ẹni bá ta, a máa ń dáwọ́ bò jẹ. Ó dẹ̀ dá mi lójú pé tó bá máa fi tají, o ò ní fi tara
Olúwẹ̀rí máa gbójó, Olúwẹ̀rí máa gbójó, Olúwẹ̀rí máa gbójó, awẹ́rẹ́wẹ́ mọ́, awẹ́rẹ́wẹ́ ìṣà, awẹ́rẹ́wẹ́ mọ́. Ìyá mi alágbólódò, Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀, Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ o, tútù la máa rọdẹ, tútù la máa rọ bàbá o, tútù la máa mólú ajá jáde nínú ibú. Ìyá mi àwẹ̀dẹ̀wẹ̀ ìṣà wẹ̀dẹ̀wẹ̀ mọ́, alágbòlódò, Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀, alágbòlódò.
Owó Owó, owó. What is this? My dream?
Owó. Kí ló ṣẹlẹ̀? Níbo lẹ ti rẹ́rù?
Dáhùn! Mo lálàá ni.
Owó! Owó! Àpèkánukò! Owó!
Don't shout. Let's report the case to the police. Ojú àlá ni àwọn kankan gbowó wá fún mi ni. Mo dẹ̀ jíǹsì, mo dẹ̀ rí.
Ní sùúrù. Ṣé o ṣàrán? O lálàá. Nínú àlá ẹ̀, Orí owó, owó alájú sáyé, owó yẹn wá.
Ó tún tún mi mo sún ní ayọ̀. Ayọ̀ tó wá wọlé ní dáadáa. Baby, just think about it.
Daddy Mọ́ráyọ̀, èmi ló yẹ kí n máa sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣé bí mi ló bí mi? Gbà kámú owó ó lajú sáyé owó.
Ìyá ò dá o.
Olúwa ó ṣé o. Jẹ́ kí n kọ́kọ́ dúpẹ́ náà. Ìyá dópin, mo dúpẹ́ lọ́wọ́ ṣé ọwọ́. Ìwọ gbélé kémi gbélé ọkọ mi. Owó ní
Ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé, kádàrá ò jọra wọn. Ọ̀tọ̀ọ̀tọ̀ la jẹ́ pa o, ọ̀tọ̀ọ̀tọ̀ la jò mú.
Ṣá máa bọ̀, ẹni kọ́lọ́kadà yẹn máa bọ̀, máa dúró dè níta. Ẹ sọ pé kó máa bọ̀, mo ti wà ń ta bí ọ̀dọ̀ mi, ọ̀dọ̀ wa ò ní ní nọ́mbà. Tó bá ti dé bí màá rí mo wàá rí mi, mo wà ń tajọ́. Wà láàrú tó báyìí. Ta làwọn ilé ìbéèrè báyìí? Ṣé ẹ rí pé close níbí báyìí? Bó tálẹ̀ bèrè. Ẹ kọ́ máa park anyhow síwájú ilé onílé tí ẹ bá ti fẹ́ jẹ́ drive jáde náà. Ẹ ní.
Falana. How are you doing? Come on already now. Come on. How are you? Ìkújọ mẹ́ta.
Akínyanjú.
Yeah.
Ńgbà wo ló bẹ̀rẹ̀ Uber? Ẹ̀yin ló tún jókòó sí, kí ló ṣẹlẹ̀?
Ó ti bẹ̀rẹ̀ àwàdà. Lójú ara ẹ̀ ṣe lè jọ Uber. That is one of my new cars. Yeah.
Fẹjọ airport pick up ní bàtẹ́.
Check it out. Anyway, ọ̀rẹ́, mo ní kí wọ́n fi ẹ̀mí ìmoore hàn. You've been a nice friend. Nǹkan tí Ọlọ́run jogún fún mi nìyẹn.
Ọlọ́run jogún fún ẹ nínú ọdún.
Can you imagine? Listen, gbogbo owó tí o ti yá mi, ẹnu ló jẹ́. I'm ready to pay right now.
Ee, Olúwa, Olúwa, jí mi náà, jí mi, jí mi, jí mi.
Come on, ó ti jí jẹ́ jẹ́ lẹ́ẹ̀kan náà. It's me. Falana, èmi ni.
Akínyanjú.
Yeah.
Ọ̀rọ̀ ẹ ti padà yanjú báyìí.
Ah, come on now, orúkọ rò mí ni.
Eléyìí kan, eléyìí tí ojú ẹ lọ́pọ̀ ìkọ́ni máa ń pè ní àyàndá ìkọ́lé rẹ̀. Àyàndá yìí ni. Ẹ mọ́mọ́ tó. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ra sà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ̀yin lẹ gbé wọn wá.
Bẹ́ẹ̀ ni, èmi ni driver chief.
Wọ́n ti di chief nsìn.
Bẹ́ẹ̀ ni sà.
Chief náà báyìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n tún wá kù ní sífù nìkan, orúkọ ti pọ̀ sí.
Ó ti pọ̀ sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá parọ́, ògùn ni màá rán sí i. Ta ló ní mọ́tò yìí?
Èyí kéré nu tọ́lọ́jogún fún wọn, ẹlẹ́kẹta lélẹ̀. Ó kọ tó tún wá kún ó kọ wọn báyìí, ẹ̀dá ò lárò pin.
Ni wọ́n ń jẹ́.
I'm a boy.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Come back here. So tell me, how much am I owing you? Huh?
Akínyanjú.
Can't you talk?
Mo imagine pé ah, how come the transition is too.
Ìṣẹ́jú lówó.
Okay.
Ìṣẹ́jú ọ̀la. Ikú náà ìṣẹ́jú kan.
Ah, ní báwọn kúkú ìṣẹ́jú kan. Pẹ̀lẹ́. Congratulations, congratulations.
Oh, thank you, my brother.
Ah ah, ọ̀rẹ́ mi.
Thank you. My friend, my brother.
Ọlọ́run tó ṣe tí a ṣe tọ̀dọ̀ mi.
Àṣẹ Èdùmàrè. Ọmọ Fálànà. Ẹkùn.
Akínyanjú fún ara ẹ̀.
To talk to me. Àbíṣe ká wọlé.
Ṣé ah. Ilé ẹ̀, come on, ajá mi ò dẹ̀ wá kò wá síná oyè. Ọmọ ará ọmọ petrol tó máa.
Kò máa jọra wọn, tani kábí kábí náà, kò máa jọra wọn, kò máa jọra wọn, ṣùgbọ́n kan.
Èmi náà máa wà láyé kan ṣoṣo tí mo wá yìí, ọwọ́ mi á tó ẹnu, máa jẹ tàárọ̀, máa jẹ tọ̀sán, máa jẹ talẹ́, máa wọ aṣọ tó ń wù mí. Màá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kò máa sí nǹkan tọ́lọ́run ò lè ṣe o.
Olúwa máa ṣe o. Bọ̀ mọ́mì, iṣẹ́ wo wá ni daddy ṣe tí owó ìdí ẹ̀ wá fi pọ̀ tó yẹn?
Ti sọ fún ẹ náà, Federal government ló pe daddy ẹ̀ fún contract now. Contract lọ ṣe.
Really?
Yes now. Wọ́n dẹ̀ utilize owó yẹn dáadáa.
Ó ga. Madam, ó yẹ máa jó. Alẹ́ yìí náà máa jó, mo ní kẹ́ ẹ jẹ́ ká jó.
Ẹ gbà mí.
Ẹ fi mí lẹ̀, madam.
Ẹ gbà mí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ní kẹ́ máa jó, ẹ máa jó.
Ẹ gbà mí. Ẹ gbà mí. Ẹ gbà mí àbíamọ. Ẹ gbà mí o. Ẹ gbà mí àti ẹjọ́. Ẹ gbà mí o. Ọkọ mi jọ. Ọkọ mi jọ. Ọkọ mi, ẹ gbà mí. Ẹ gbà mí, ẹ má wọ mi mọ́. Ẹ gbà mí, ẹ gbà mí.
Wọ́n ti lò ó, wọ́n ti lò ó. Yẹ Ọlọ́run ṣàánú wa o, ìkúlà bí a mọ̀.
Ẹ kú wa yẹ fi mi. Wọ́n ti lò ó.
Ọ̀rẹ́ mi, ọkọ mi jọ. Àbí orí nǹkan tí mo rí ni lọ́sàn-án gangan báyìí, ká dúró èèyàn báyìí kó ya wèrè àbí?
Ọ̀rẹ́ mi bẹ̀rẹ̀ tí ẹnìyẹn kò gbédè ògbékè. Bóyá eré iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń jẹ, ta ló mọ̀? Kó má lè ti mùmú kúmu tán bá wọn mú. Bóyá ṣe ló dẹ̀ gbọ́kọ ọlọ́kọ bẹ́ẹ̀ yẹn tán fi nǹkan nà án.
Wo wèrè dùn wò, kò ṣeé bí lọ́mọ o.
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi, Ọlọ́run má fi wèrè dán wa wò.
Àbí àmì.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, kò gbédè ògbékè, tó bá ti di ká ṣèké náà ló máa ṣàṣọ Yorùbá pàpàǹdodo.
Bẹ̀rẹ̀ nìyẹn o, ó fún mi ṣe ẹ̀yẹ́ yẹn.
Ọ̀rẹ́ mi ti ẹ̀ pọ̀.
Ṣé ìwọ gbé bìrà? Ṣé ìwọ gbé bìrà?
Kọ́ mi, tó bá kọ́ mi màá sọ.
That is not a problem. Èrò náà pé ó dẹ̀ ṣọ́ọ̀pù white card ni. Òun ni mo fẹ́ gbé lọ síbi tí mò ń lọ. Ẹ káàbọ̀, ẹ ǹlẹ́.
Akíyanjú, àwa lọmọ wẹ̀wẹ̀rẹ̀, amọ̀lára, amọ̀lẹ́gbẹ́, òrìṣà tí kò ṣe bá ṣọ̀tá lóní wá gbé kìíní fún ẹ.
Ọba ńlá tó sálẹ̀ odò, tútù tútù báyìí lálùwẹ̀rẹ̀.
Ọ̀ṣun yẹyẹ ni tó ń jẹ́ rí ń tọ́ ìyá wa pàdé gíga.
Orí mi, ẹlẹ́dàá mi, ẹgbẹ́ mi máa padà di olówó kí n dọlọ́rọ̀. Orí mi ò ṣe o, ò ṣe o. Dọ́là rèé. Ṣé owó tó ń gbé wá fún mi yìí, ṣé kò ní padà lẹ́yìn báyìí? Mo ní láti wádìí ẹ̀. I need to know the source of this money.
Irú atẹ́gùn wo rèé? Ìjì máa já kó gbódò. Ẹ̀ ń gbóòórùn ẹ̀rí fún tán. Yóò mọ̀ gbọ́dọ̀ já àgbà kọ́ mọ́ ṣe lójú fún mi. Ẹ̀rí fún tọ́, ìgbóòórùn rẹ̀ sí òsì.
Bàbá, mo fẹ́ padà síbi tí mo wà tẹ́lẹ̀.
Àgbẹ̀dọ̀. Ìhàyín èsàyè rẹ̀, irọ́ o, ìhàyín èsàyè rẹ̀ mọ́. Ìta ayé ni àyè rẹ̀. Àbí ṣé èkejì rẹ̀ fọwọ́ sí?
Bàbá, ilé ayé tí mo wà ó kún fún ìkà àti tẹ̀m̀bẹ̀lẹ̀kun. Kò wù mí láti gbé mọ́.
Ẹ mo pálásàmọ̀ fún ọ náà ńgbà tó ń lọ. Mo sọ fún ọmọ ní inú ayé ni ayé ń gbé. Inú ayé ni ayé wà. Inú ayé náà ni ayé ti ń mu tí a ti ń jẹ. Mo sọ fún ọ, wòmí, ìhàyín ètò ń ṣe ibùgbé rẹ mọ́ gẹ́gẹ́ bí ìyá rẹ ṣe sọ mi. Ìta ayé ni ibùgbé rẹ wà. Wo, mo sọ fún ọ lódìgbà tó bá bá ìṣẹ̀dá rẹ pàdé, bẹ́ẹ̀ ọ sì bá pàdé. Ẹ́
Mo fẹ́ padà sínú àwòrán tí mo wà tẹ́lẹ̀.
Ah, èèwọ̀ ni, èèwọ̀ ni. N tá a bá ti sọ pé èèwọ̀, èèwọ̀ náà ni. Ẹ padà sí ìta ayé. Ọ̀rí gbogbo tó ń fojú rí un, ọ̀ lè rí dààmú. Wọ́n máa jù ọ́ sí ni, wọ́n máa forí ẹ̀ṣẹ̀ tiẹ̀ jìn ọ́, àti pé kò sẹ́ni tó lè rí ọ. Ọ̀gbọ́ àgbámálẹ̀ èèkàn aborí bàbá ń ti bá adífá fún ọrọ́jọ́ tí ń bẹ láàárọ̀ bùjẹ́ ọmọ ẹlẹ́yẹ. Ǹjẹ́ àwọn ìyá mi fojú bò kété ẹ̀yà àdọ́mọlẹ̀ fọlọ́mọ ọ̀gbéra ọ̀kárí Olódùmarè ò sọ̀ láyọ̀, kò séwu, fọkànbalẹ̀ bẹ̀rẹ̀ǹtẹ̀ ò ní sẹ̀ adífá fún òtù. Ẹ̀yin ayé, mo dúpẹ́ o, bí n bá wá jáde wá ń kọ́.
Ìtayé àwa o. Àyíká nǹkan sí ọmọdé ló ṣekú pọ̀ ọmọdé.
Àwọn pípọ̀ iná pẹ́ o. Ó yẹ kó ti gbóúnjẹ sébi.
Kí máa jó. Máa jó. Ẹ omi nẹ kí máa jó. Àwọn tiẹ̀ ti dá. Ìyá àdúgbò ẹ ọkọ mi. Ó yá, jẹ́ ká dìde náà, ó jẹ́ ká jó. Ọ̀dẹ́ sí bọ̀.
Ó tán àwọn
Àwọn tèmi ní kí máa jó. Ó yá, jẹ́ ká jó náà, ò lè dìde, jẹ́ ká jó ọkọ mi, jẹ́ ká jó.
Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀?
Wọ́n dàgbọ́n wọ́n act film, wọ́n act film.
Wọ́n máa act film, wàá rí kámẹ́rà náà.
Wọ́n máa serious lóòótọ́. Kí ló ṣe bẹ́ẹ̀ yẹn?
Jẹ́ ká jó, ẹ wá jẹ́ ká jó.
Ọyọ stop now. Oh my God!
Akíyanjú, Akíyanjú, mo ń sọ fún ẹ pé ilé ìmá gbóná mú ẹ. Kí ló dé? Kí ló fọmọ mi ṣe? Kí ló fọmọ mi ṣe? Ẹ gbà mí, mo ṣọkọ fẹ́.
Tí àwọn ará tí ò bá believe me, ìwọ tó jíyàwó
Mi ò lè believe ẹ.
I believe you know me
Kí ló sọ? Kí ló sọ? Gbígbà tẹ́ gbígbà tó wọ́n dé lọ́wọ́ mi bẹ́ẹ̀ tí màá ṣe bí ẹni tó ti yá wèrè.
Bẹ́ẹ̀.
Jẹ́wọ́ fún mi, màá bú ẹ láṣìírí, jẹ́wọ́ fún mi.
Okay. Ṣé kí n jẹ́wọ́ fún ẹ? Now calm down.
Máa mẹ́nu mọ́ jẹ́wọ́. Ṣé
Mi lè lo ẹ kí n calm down. Mo lè lo ọmọ kan ṣoṣo tí mo bí kí n fi ṣoògùn owó. Okay? Whatever tó ń ṣọmọ wa, ó kàn wá coincidentally ni. Okay? Kò possible.
A ní kò possible. Akíyanjú, òkèlè gbígbẹ pẹ̀lú ọ̀hún, ó dùn lẹ́nu ju kíyàn ní gbogbo ọ̀rọ̀ kíyàn má ní fọkànbalẹ̀ lọ. Akíyanjú, máa ṣe fún ẹ. Kí ló fọwọ́ mi?
Calm down.
Mi ò calm down. Jẹ́wọ́ fún mi, kí ló fọwọ́ mi ṣe? Mo ní màá mẹ́nu mọ́, màá bú ẹ láṣìírí. Akíyanjú.
Okay, ṣé kí n jẹ́wọ́ fún ẹ? Now calm down.
Máa mẹ́nu mọ́ jẹ́wọ́. Ṣé
Mi lè lo ẹ kí n calm down. Mo lè lo ọmọ kan ṣoṣo tí mo bí kí n fi ṣoògùn owó. Okay? Whatever tó ń ṣọmọ wa, ó kàn wá coincidentally ni. Okay? Kò possible.
A ní kò possible. Akíyanjú, òkèlè gbígbẹ pẹ̀lú ọ̀hún, ó dùn lẹ́nu ju kíyàn ní gbogbo ọ̀rọ̀ kíyàn má ní fọkànbalẹ̀ lọ. Akíyanjú, máa ṣe fún ẹ. Kí ló fọwọ́ mi?
Calm down.
Mi ò calm down. Jẹ́wọ́ fún mi, kí ló fọwọ́ mi ṣe? Mo ní màá mẹ́nu mọ́, màá bú ẹ láṣìírí. Akíyanjú. Fi mi lẹ̀, má gbé mi wára. Ìwà mi.
Mo lè lọ́mọ mi.
Mo ti kígbe, má bínú pé mo kígbe.
Relax. No, relax.
Kí ló fọmọ mi ṣe? Màá bú ẹ láṣìírí. Ṣé bí mi náà ná lára owó?
That's okay.
Kí ló fi ṣe? Ṣọ́pọ̀lọ́ ẹ̀ ló lóyún. Ṣe màá tẹ̀lé ẹ lọ sọ́dọ̀ bàbá. Á lọ bẹ̀ bàbá.
Okay. It's okay.
Jẹ́wọ́.
She is my only.
Akíyanjú, mi ò ní dákẹ́ fún ẹ. Ọ̀rẹ́ àdúgbò ó ti bàbá mi ṣọwọ́. Nígbà mi sọ fún mi, sọ fún mi ṣe máa para mi sí ẹ lọ́wọ́, máa para mi sí ẹ lọ́wọ́, máa para mi.
Ìgbà gbogbo ní tafàtàfà ń tafà.
Má jẹ́ kó sú ẹ, ṣùgbọ́n ẹ dúró náà, kí ló dé tí ẹ gbé lọ sí hospital?
Kí àwọn dókítà kan yẹ ọpọlọ ẹ̀ wò.
Ọ̀rẹ́ mi, hospital. Mo ti gbé lọ sí general hospital. Mo ti gbé lọ sí private hospital. Bàbá ẹ̀gbọ́n lẹ́yìn mi ti gbé jáde. Mo ti gbé Mọ́ráyọ̀ lọ síbi tí mi ò lè fi ẹnu sọ. Ó ní kò sí nǹkan kan tó ṣe o. Ó ti ṣe scan. Ó ti ṣe x-ray. Ó ní kò sí nǹkan kan tó ṣe mọ́ mi. Ọ̀rẹ́ mi jọ̀ọ́, fàdúrà ràn mí lọ́wọ́. Ọmọ tèmi Mọ́ráyọ̀ wíìrì.
Ọ̀rẹ́ mi, wo, a tún máa múra sí ni àní dákẹ́. Táwọn ọlọ́tútù bá ní kò sí nǹkan kan tó ṣe, ó tún ní ìbò míì tí ó jẹ́ ká tẹ̀sẹ̀ bọ̀. Tó ti jẹ́ ká gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé nǹkan tá a máa ṣe? A máa pe Desmond àti tẹ̀ máa mú sọ́dọ̀. Bóyá tó bá mú sọ́dọ̀, gbogbo tó ṣe yẹn á stop. Òun náà lè sáré bó bá ṣe sáré tó máa yẹ sáré ẹ̀. Ṣùgbọ́n lòun nífẹ̀ẹ́.
Desmond.
Yes.
Kí ni mo fẹ́ sọ fún?
Ìwọ tí ẹ pé náà nà wọ́n ṣàlàyé fún náà ni à ń sọ́kà kú síbẹ̀. Ṣùgbọ́n àdúrà làwọn máa gbà ó. Wọn ládùúrà ló ń gbà, agbára kọ́ o. Ṣùgbọ́n.
Ó sọmọ yóò. Ìgbà gbogbo ní tafàtafà ń tafà, kò má sinmi ogun.
Kí ni ìtumọ̀ birthday tí Mọ́ráyọ̀ fẹ́ ṣe? Ẹ nà àbí àìsàn ń ṣèyàn, ó tún fẹ́ máa ṣe oge ṣe. Ṣé àsìkò tó yẹ kó ṣe birthday rẹ ni?
Tí n bá sọ pé nǹkan tó ń sọ yé mi, rọ ni mo pa. But all the same, má jẹ́ ká rí bẹ́ẹ̀. Má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ṣé nítorí ó ń ṣe bí ẹni tó ní gángan, ìyẹn wá mi pé ká abandon ẹ̀ ni? Ṣé ìyẹn mi pé ká pátì? Ìyẹn mi pé ká má make it happy? Kódà ṣórí nǹkan kan dẹ̀ ní èmi mọ̀ o. Èèyàn ló wà ń di òrò tí òrò fi ń ké o. Ṣé you understand? Mo mọ̀ pé there's something somewhere which I don't understand right now. Èmi as a person, mo dẹ̀ máa tọpinpin. Tó bá jíyàn ló wà ń bẹ̀, mo fẹ́ mọ̀ pé èèyàn ló wà ń di ọ̀rọ̀ yìí.
Fẹ́ tọpinpin.
Mo máa tọpinpin.
Desmond.
I'm with you.
Desmond.
I'm with you.
Má ṣe mí gbọ́. Fi ọmọdé yìí sílẹ̀. Yes, fọmọdé yìí sílẹ̀. Ah, fọmọdé yìí sílẹ̀, má kó bá rẹ̀ náà. Ṣé o dẹ̀ pé several times máa ti máa sọ fún ẹ pé bàbá ọmọ yẹn sẹ́ ọwọ́ ẹ ò mọ̀, bàbá Mọ́ráyọ̀ ọwọ́ ẹ ò mọ̀? Yes now. Wọ́n kọ́ ló máa ń fún lówó tẹ́lẹ̀ ni. Lọ́sọ̀kọ̀ olùkọ́ dẹ́kọ̀ dédé ó lóun lówó, ó ra lé, ó ra mọ́tò ní iyebíye. Ibo ló ti rówó? Dá mi lóhùn. Ibo ló ti rówó? Ọ ó dáa. Ṣé o dẹ̀ rí? Tó bá wọ̀ṣì mi, wàá rí pé tó bá ní kí n tẹ̀lé lónìí, ọmọ mi fẹ́ tẹ̀lé ẹ̀. Torí mo mọ̀ pé àti bàbá àti ìyá ọmọ yẹn ọ̀kálá ni wọ́n. Mi ò tẹ̀lé jẹ́ kó lọ ṣe wèrè fún mi. Òótọ́ ni o. Àwọn tó lè ṣe bẹ́ẹ̀ fọ́mọ wọn.
Ọmọ kan kò ń dé báyìí ká ṣe rí. Mo nífẹ̀ẹ́ Mọ́ráyọ̀, mo dẹ̀ máa dúró tì. Àsìkò tí mo máa dúró tì, àsìkò ìyàwó báyìí. Whatever it takes, èyí tó bá gbà ni máa gbé gbà. Promise tí mo ṣe fún nìyẹn pé through thick and thin, mo máa dúró tì. Ọ̀rọ̀ ọ̀fẹ́ dẹ̀ kọjá bí gbogbo yín ṣe máa bẹ ṣe máa ń fẹ́ gbé. Tí nǹkan bá ń dùn nìkan yẹn máa ń fẹ́ jẹ́ ká dúró tẹ́ńtà bá ń fẹ́. Tó bá di pé problem dé, ẹ máa fẹ́ wá ways àti method tá fi máa abandon ẹni yẹn. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Èmi máa dúró tí Mọ́ráyọ̀ ni. Mo dẹ̀ máa mọ source nǹkan tó ń ṣe gangan. That is my final say. Mo máa dúró tì ní.
Kẹ́ ti jọ ṣe promise pé through thick and thin, àbí?
A máa
Through tall and short nǹkan yẹ promise yẹn náà.
Àti ìṣe débẹ̀.
Ẹ̀ẹ́n, wáyé tó wá fẹ́ parẹ́ dóná. Ok, fẹ́ bí ẹ question kan sí dóná, irú ìrànlọ́wọ́ ló fẹ́ ṣe fún?
Fìyẹn dá mi.
Ìfìyẹn dá ẹ.
Fìyẹn dá mi.
Kò sí problem.
Fìyẹn dá mi.
Ẹ kí n tó gbàgbé, sórí bẹ́ẹ̀ tẹ́ fẹ́ ṣe, tí n bá ráyè máa wá, tí n bá dẹ̀ ráyè mi ò ní wá, a máa ra létà.
Mi ò gbọ́ dáadáa.
Tí n bá ráyè I will come, tí n bá dẹ̀ ráyè mi ò lè wá.
Tí ìwọ bá ráyè ó máa wá.
Ṣé dandan ni kí wàá mẹ́ ni? Ìwọ lọkọ ìyàwó, dandan ni kí mi wà ń bẹ̀.
Ó dàbí pé o ti gbàgbé nǹkan kan o.
Pé
Mọ́ráyọ̀ ni mò ń sọ, Mọ́ráyọ̀ tó yẹ pé gbà yẹn every time ni ó máa ń pè, tó máa ń ní pé ọmọ gidi ni, ọmọ tó wà responsible, pé kò ń ṣaṣẹ́wó.
Ẹ nígbà yẹn náà, ṣèbí nígbà yẹn Ó náà máa ń gbà yẹn, nǹkan tó ṣe yóò ṣe. Bàbá ò lówó òjijì ń gbà yẹn. Nísìn nǹkan tí òun ti ń ṣe bí oníkíní, bàbá ẹ̀ ti lówó òjijì. Má jẹ ẹ̀ mọ́ra wọn náà.
So Mọ́ráyọ̀ ò ṣe rí mọ́ ẹ mọ́.
Ní
ó ti dohun nǹkan sílẹ̀.
Ìgbà tó ń sọ yẹn, ilé ta máa ń lọ bá ọ̀tọ̀, wọlé ta ti lọ bá ń sìn yìí. Gbogbo ẹ ti yàtọ̀. Tèmi náà bá change ìwà tó wọ́sà bí mi jẹ̀bi.
Èèyàn.
Ó dáa, mo ti gbọ́.
Èèyàn abìdí yanyan.
Desmond, Desmond, jìfìyẹn lẹ̀. Ṣé wàá lè jẹ́ kọ́ fún ẹ̀kọ́ tó máa mú sí?
Mo wà okay. Ṣé nǹkan tó fẹ́ bá mi sọ rèé? Ṣé nǹkan tó ló fẹ́ rí mi fún rèé?
Dúró, nǹkan tí mo rí ẹ fún yóò sọ̀rọ̀ ni.
Ó wà ìpò. Ah ah, ọ̀rọ̀ gidi ni o.
Desmond.
Ọ̀rọ̀ gan, ọ̀rọ̀ gidi ni sẹ́. Mo máa pè é, mo fẹ́ dé ọ́fíìsì.
Desmond. Ó dáa. Ó dáa.
Ọ̀rẹ́ mi, mo fẹ́ béèrè kan lọ́wọ́ ẹ̀. Jọ, kí ló ń pè lárángọ̀nà?
Aláǹgànná tó béèrè yẹn, the only thing tí mo mọ̀ nípa aláǹgànná ni pé kí wèrè sọ̀yàn wò, kí wèrè yẹn pọ̀, kó sọ̀yàn wò fún like 5 minutes, kó dẹ̀ fìyàn lẹ̀. Kí ló tó béèrè?
Ọ̀rẹ́ mi, ṣé wọ́n ti bá àta lọ ní last week?
Mo rántí náà.
Ní opposite ilé wa.
Mo rántí.
Lady tó ń jó tá à ń snap, tó ń ṣe tó wà àti boyfriend ẹ̀.
Mo rántí.
Ọlá láǹgànà lọ. Wọ́n láti kékeré báyìí ló ti ń ṣe.
Ah, mo rántí lady yẹn o.
Tó ń ṣe wèrè níjọ́ yẹn táwọn èèyàn pẹ́lẹ́ lórí, everybody ń rẹ́rìn-ín.
Ṣé mi ló fẹ́ sọ fún ni? O ti gbàgbé ni ta mú fóònù jáde.
Ta snap ẹ̀.
Èèyàn kan lè ti sọ sórí aláǹgànà fún mi rí o. Sórí tó ń sọ fún mi ní pé tán bá bẹ̀rẹ̀ wèrè yẹn báyìí, èmi máa ń yaṣọ mọ́ rẹ̀ lọ́rùn ni.
Ìyẹn ti ẹ̀dùn ẹni, ṣé wo gan orí dressing lady yẹn, orí bó ṣe fine ni? Ẹni tó bá ti fine bí àwọn ọmọ òṣì ni àwọn ọmọ mi.
Ah, má máa sọ bẹ́ẹ̀. Ọlọ́run ló mọ̀ bóyá èèyàn kan fi ṣe ni o.
Orí èèyàn tó rí bẹ́ẹ̀ yẹn ò ti ní mọ̀ pé irú wọn ọpọlọ wọn. Ìkó tó wá dùn mí jíjẹ funniest part na àwọn boyfriend wey have.
Àkọ́kọ́ yẹn fine o.
Irú ìyẹn sí boy, oh God, don't come disgrace girl on boy yẹn now. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Àánú mi ṣe o.
Ah, èmi ò bẹ kẹ́mi ṣasán online kẹ́mi fi máa gba followers lọ́ntẹ̀ mi.
Má ṣe bẹ́ẹ̀.
Wọn lọ́lá ń gọ́nà láti kékeré ló ti ń ṣèyàn. Ìwọ sọ pé fi ṣe, kí ló fi ń ṣe? Ìyẹn ni kò jókòó tí ọgbẹ́ni já máa lọ bí táwọn lọ, èké ò ní pa wá.
Ọ̀rẹ́ mi, já máa lọ.
Nílẹ̀ fi ń ṣó ẹni ṣe bí òye ṣe bí ẹni ṣe re òye ṣe re ó pẹ́ títí ìkà kò ní ká.
Mo ní kò yẹ kí n ní, kò yẹ kí n ní.
Má sọ̀rọ̀ ẹ̀ di alágídí tálíkà.
Tálíkà tó nítẹ́lọ́rùn lèmi and I am okay. Mi ò ṣàgídí, just simple tí mò ń bè lọ́wọ́ ẹ̀. Gbogbo bàtàjọ́ rìn, kò sí nǹkan kan tí mo fi pamọ́ fún ẹ. Now you are rich. If you don't tell me the source of your wealth, keep your money.
Like, can you imagine? Look at you. Oyin bínú orí ni, calm down. Eh? Má bínú orí kò fi fìlà dé tutù. Listen, my boy, I'm not a rich man. I'm made. You know what I'm talking about?
Mo máa connect ẹ mọ́ wálé promo voice ẹ̀ kó máa fi ṣe promo àwọn fíìmù. Ó ti jáde o, ó ti jáde o, ó ti jáde o, kí ní kọ́ mọ́ ohun ẹ̀ ó dáa, ó dáa fún advert.
Honestly, something is wrong with you.
Something is wrong with you too. Something is wrong with you too. Akíyanjú, Akíyanjú, ṣe báyé náà lájọ wà, ṣáyé náà lájọ wà. Àyà mi ń já fún ẹ pé wà lèmi gan bá ní ìsìn, àyà mi ń já.
Òun ronú bíi tálíkà.
Okay.
Ó ní bolówó ṣe máa
Okay.
Olówó kì í pariwo sọ̀rọ̀. Calm down now. You're my friend.
Tó fẹ́ lù mí pa ni, kí ló ṣẹlẹ̀ lórí ipò olówó? Ṣé ìgbà tó ló ṣe mọ́tò ọjẹ́ lọ́wọ́ ẹ̀ ni?
Hey, come to my house.
House bo?
Come to my house. Torí pé olówó tèmi ò ní gbéraga.
Okay.
Mo wá sílé ẹ̀ mẹ́sàn-án mẹ́wàá because mo appreciate friendship.
Ilé mi náà, ilé mi tó ń wọ́n máa ní reason bí wọ́n ti ní kó lọ wá nǹkan tó close mọ́ ẹ̀ tẹ́ máa fi ṣe renewal. Ẹni kò lọ wá nǹkan tó close mọ́ ẹ̀, ó ti ṣì í tó gbogbo orúkọ mi. Ifá ò ní gbà. Gbogbo ẹni bá ń kì í fún ẹ tó fẹ́ lò mí fún renewal, ẹjọ́ ń lọ ni.
Bá ń ṣílẹ̀kùn lé ẹ̀.
Ok, o mọ̀ ṣí ń sìn, owó ti dọ́wọ́ ẹ̀, o mọ̀ ṣé mi máa ń ṣe fún ẹ tẹ́lẹ̀?
Ọ máa ń bá mi ṣe yìí.
Ọ máa ń bẹ.
Má fànà má ẹni tó bá fẹjú àná wò kù ẹ bọ́ra bọ́lá ṣọ. Listen, I am made. I am now a rich man.
Man.
Eh? Wow. I'm in the liquid cash. Mo ní láti lọ báńkì tó náwó fún mi.
Nǹkan tó máa ń sọ nìyẹn. Tí tálíkà bá hùwà dáadáa, ó ṣe mistake ni. So gbogbo ìgbà tí kò sówó lọ́wọ́ ẹ yẹn tó máa dé, àwọn tí wàá ń dé fìlà sí wàá dé, wàá máa sọ̀rọ̀ tútù. Èmi náà yẹn mẹ́ẹ̀ tọ́jú bàbá sọ mẹ́ẹ̀ oṣù bòdì mẹ́ẹ̀ wàá fẹ́ mi lábàrà àbàrà 10 láàrin ọ̀rọ̀ méjì.
Ìfàrẹ̀ balẹ̀, listen.
Má fọ ọkàn mi mọ́.
Listen, listen. Tí o bá lówó lọ́wọ́, tó bá broke, challenges máa wà. Yeah? But tó máa ní oúnjẹ tó máa jẹ. Ẹ Ó máa change voice ẹ, ó máa change skin ẹ, ó máa change look ẹ, ó máa change bó ṣe ń rìn, ó máa change irú aṣọ tó ń wọ̀. You know, I'm talking about liquid cash. Look at me now, come on, from head to toe. Eh? Ọmọ Fọlànà. Lówó fariwo.
O ti ẹ̀ rí, o ti jẹ́ kíṣẹ́ ẹ̀ easy. So nígbà tí àgbákò yẹn bá dé, ẹni tó lù ẹ́ tí spirit ẹ̀ bá bẹ̀ sí nílé ẹ̀, wọn ní ìṣe ìmọ̀ ilé tiwa òkè. Kọ́kọ́ ra mọ́ kọ́kọ́ mọ́ ẹ lọ bí kéjì ni. Kọ́ra.
Ó ti ń bínú orí.
Ọ̀rẹ́ ọ̀rẹ́.
Motherfucker ni ẹ̀yìn.
Well, fuck her ni wọn lọ.
Anyway, see me at home, we need to talk. Eh? Olówó ṣọ̀rẹ́ olówó, olóṣì ṣọ̀rẹ́ olóṣì. Ọmọ Fálànà lọ̀rẹ́ tèmi. You been my friend since when we were still a kid. Orí olówó tèmi tí ń wọ ẹ wálé. See me at home.
Okay.
But I will blessing tó lọ́hùn ṣe.
Okay.
Motherfucker. Níranù. Ọmọ Ṣòtún yìí ń bínú ni.
Fálànà. Máa ń jẹ.
Keep me now.
You can go.
Look at this man. O tún bínú olówó.
Gbogbo olùkọ́ ẹ̀ inú àwọn ritualist Ìgbò ló jọ bọ́, kò sí wàhálà, máa lọ. Wọ́n máa ń rẹ́rìn náà tó bá ń bọ̀ mítìnì ẹ̀, kò sí wàhálà.
Ọmọ Fálànà.
Àṣírí ẹ̀ máa tó tú.
Má bínú olówó.
I will be there.
See me at home.
Tom.
See me at home.
Ló ń dún bí ẹni gbé drum mi. See me at home, at home. Ibo ló mú wèrè yìí lọ ṣoògùn. Báwọn Ibo tó bá ti ṣoògùn ó ṣe máa ń rìn náà ni ọ̀pá wọn náà ló wà lọ́wọ́ ẹ̀. Ohun ẹ̀ ti wá kẹ̀ ẹ̀. Wèrè ti mú gbó. Ìgbà wo la kíyànjú bẹ̀rẹ̀ gbó? Ẹ̀dùn apá ìrò mi. Wèrè ti fi nǹkan nà mí. Mo ṣáà ń sọ bẹ́ẹ̀. Àpòró.
Ẹ kó jókòó wá.
Ọkọ ìyàwó. Ah, sí ìwọ ọmọ mi. Ìwọ ọmọ bó ṣe fine.
Desmond, eh? Murayo baby, my darling daughter, wà dàgbà, wà dògbò, ojú ò ní tiẹ̀. Wo ìwọ àtọkọ ẹ, ẹ máa jèrè ara yín, ẹ bára yín kalẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́. Ọjọ́ ìyàwó ẹ báyìí, wọ́n á mọ̀ pé o ní bàbá. Ọmọ tẹ́yà bá bí ẹ̀yà
ló jọ.
Mario.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Mario, mo fẹ́ jẹ́ kí o di ìyàwó mi, kó di mi bí ọkọ mi, because you are my source of happiness. I just want you to say yes.
Come on, say yes. Come on, say yes, my darling. You don't talk too much.
Yes,
Say yes.
Ah!
My baby. Ǹlẹ́.
Thank you so much.
Hug me, my baby.
Thank you for accepting me. Daddy, ẹ ṣé.
Thank you, thank you. Èní lọ́jọ́ ayọ̀ mi, lọ́jọ́ ayọ̀ mi, lọ́jọ́ ayọ̀.
Èní lọ́jọ́ ayọ̀ wa.
Ọjọ́ ayọ̀ mi lọ́jọ́ ayọ̀ wa, lọ́jọ́ ayọ̀ wa, lọ́jọ́ ayọ̀ wa.
Thank you for doing this to me.
I know you love that.
Thank you.
Thank you for being my happiness.
Sure, for me.
You look beautiful.
Thank you.
Thank you so much. So nǹkan tó kọ́kọ́ ni wípé mo ti sọ fún mi kí n kò dúró dè wá, a máa jáde.
Ọjọ́ ayọ̀.
Sister,
Mo ti sọ fún àwọn ọ̀rẹ́ mi pé kọ́ ó dàn pé mo fẹ́ gbé jáde sí. Báwo daddy, mummy, ẹ̀yin ni ẹ ṣe jù. Ẹ ṣe tẹ bá mi tó Mọ́ráyọ̀ dáadáa tó fi di nǹkan tó dì yìí. And mọ́sùn mo fẹ́ gbé jáde náà because mo sọ fún àwọn ọ̀rẹ́ mi pé kó dúró dè mí ní town. A kò make her happy. Yeah, àwọn yẹn wà ní town.
Ọkọ ìyàwó, ọkọ ìyàwó.
Ṣàṣírí Mọ́ráyọ̀ jẹ́ ọmọ kan tí mo nífẹ̀ẹ́ sí gan. Because she makes me happy almost every time. Obìnrin tí yóò fi ń gbàdúrà fún obìnrin. She's smart, she's diligent, she's hardworking. Ibi tí n bá ní kó dúró sí ló máa ń dúró sí. Òun ṣe ṣìnà, kò ní time fún rádaràda.
Èmi ló jọ.
Èmi ló jọ.
Èmi ló jọ.
Ọmọ tẹ́kùn bá bí.
You are correct. Èmi ló jọ. You are right. Ebi lẹ́kùn náà. Ẹ ti ń jowú mi, right?
Gbogbo ọkùnrin tó bá wà tààrú ìyàwó tó yẹ kó máa fẹ́. Reason tẹ́mi náà ṣe decide nìyẹn pé èmi tó jẹ́ ọjọ́ birthday tí mo fi propose sí, because I want her to be happy.
Well done.
Ọ̀rẹ́ mi tẹ̀sí wá pick date. Ọ̀rẹ́ màá kí mo má yẹ kó pẹ́. Kò gbọ́dọ̀ pẹ́ o, kò gbọ́dọ̀ pẹ́ o. Àwa fẹ́ gbé gèlè o.
Mother of the day, ìyá ìyá.
Ẹ wo bí o, whatever plans tẹ bá ní, ẹ ṣáà carry me along.
Ọ̀rẹ́ mélòó ló ní?
Social life dey be now.
Ìwọ máa wọrí níjọ́ yẹn wọ́n á gbà.
Ebedi.
Let's go celebrate. Ẹ mọ́ ní àdá ilẹ̀, jẹ́ ká máa lọ.
Babe.
Ẹ jẹ́ ká lọ now.
Má jẹ́ Mọ́ráyọ̀.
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 Ká máa jó now.
Hey, come, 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 come down.
Oh, they stop now.
Hold on, hold on, hold on, hold on. Hey, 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 Desmond. Relax.
What's the beginning to what tó ṣe yìí now?
Relax, relax. Let me talk. Let me talk to her. Mọ́ráyọ̀. Mọ́ráyọ̀. Ẹmu dárí ẹmu.
Yáyé mi ní dímánù tó ń wí áhà. Yé mi ní dímánù tó ń pariwo áhà. Yé mi ní dímánù.
Kí ni ó
Ẹ Mr. Desmond, ẹ pẹ̀lẹ́ sí òsì.
Ọyọ jọ bóde odò yín wà. Ibo ni odò yín wà? Ibo ni odò yín wà?
Má jọ lọ, má jọ lọ. Má jọ lọ, má jọ lọ, má jọ lọ. Ẹ gbọ́dọ̀ ti kẹ́kọ̀ọ́. Ẹtikẹ́tì náà, ẹtikẹ́tì, ẹtikẹ́tì. Ó gbọ́dọ̀ lọ, gbọ́dọ̀ lọ. Ẹ gbọ́dọ̀ ṣe kẹ́tì. Mo ti kọ́ pẹ́, mo ti kọ́ pẹ́ o. Mo ti kọ́ pẹ́. Mo ti kọ́ lè mú dáadáa. Dáadáa o. Dáadáa. Yé, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Bá mi, bá mi, bá mi. Dada wa mu.
Dada ò lè mú wèrè.
Yé.
Dada ò lè mú wèrè.
Dada wa mi mú.
Dada ò lè mú wèrè.
Ọ̀nà.
Ẹgbẹ́ ẹgbẹ́ ẹ má jẹ́ ọkùnrin o, aládùn ògbónà kan rẹ̀, ẹgbẹ́ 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 ẹgbẹ́. Ẹ wo bàbá ọmọ, ẹ wo bàbá ọmọ, bàbá ọmọ ní jẹ ọmọ mọ́lẹ̀ yẹn, ẹ mú wèrè.
Ah! Kí ló dé náà? Ó bínú títí títí tí ní ọjọ́ ẹ̀yẹ mi, ó pinnu láti yà mí ní wèrè. Ó fi mí lọ́kàn balẹ̀ gan láti fi ìfọ̀kànbalẹ̀ gbé inú ilé ayé. Kí ló dé náà? Ó ń dà mí láàmú.
Ẹ̀rí fún tọ́, mi ò ṣe ní bínú. Lónìí tó fẹ́ fún ẹ lórúkà ni ọmọkùnrin mi fún ẹ lórúkà. Lẹ́jọ́ ń ṣe ayẹyẹ, lẹ́jọ́ ń ṣàjọyọ̀, ó ní kí n má bínú. Mi ò ṣe ní bínú. Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Kéré kan, má bínú ọkọ mi. Ó mọ̀ pé mi ní fẹ́ kó bínú sí mi náà. Ilé ayé tí mo wá sí, ọmọ wípé ó ní nǹkan tí mo lọ ṣe ń bẹ̀. Má bínú.
Mo ń bínú tẹ́lẹ̀, àmọ́ mi ò ní bínú mọ́ báyìí. Òní olónìí gan, mo ti pèsè ayẹyẹ fún ẹ. Táyé fẹ́ ṣàjọyọ̀, tá fẹ́ ṣàwẹ̀ mu, tá fẹ́ ṣàwẹ̀ jẹ. Wọ́n já lọ.
Èní ni ọjọ́ òbí ẹ̀rí fún tọ́, àmọ́ inú olórí ò dùn sí nítorí pé ó ti lọ ṣe àṣemáṣe.
Olórí ò bá wá forí jì í, àmọ́ kí ni ẹ̀rí fún tọ́nà orí tó fi máa lọ yan àfẹ́sọ́nà èmi?
A máa parapọ̀ bí olórí ni, nítorí wípé ọjọ́ òní gbọ́dọ̀ ṣeṣe.
Ẹ̀hẹ́, kí ló dé? Kí ló dé tínú yín ò fi dùn? Àbí kí ló dé tẹ fajúro?
Inú wa ò dùn sí.
Kí ló dé? Kí ló dé tí ẹ̀yin amúgbálẹ́gbẹ̀ẹ́ Ọ̀ṣun yẹn ni tẹ́ ń bínú?
Ẹ má bínú mọ́, ó ti wá bẹ̀bẹ̀, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́. Àmọ́ lónìí o, à á ṣe ayẹyẹ ọjọ́ bíi olórí mi o. Ọjọ́ ìní ọjọ́ ayọ̀ ni. Níbo wá ni olórí Ọ̀ṣunyẹmí wà?
Ó wà
Kò sí wàhálà, torí pé ọjọ́ ìní ó gbọ́dọ̀ nárinrin, ó gbọ́dọ̀ láyọ̀. Ẹ jẹ́ ká lọ bá ń bẹ̀.
Ayé yìí, ayé yìí, Jọra wọn, tani kábí kábí náà kò má jọra wọn, kò má jọra wọn, ṣùgbọ́n kan yáyé po tí kò yẹ nìkan ìrìn àjò la.
Ṣé bí mo ṣe máa dákẹ́ rè? Ṣé bí mo ṣe máa dákẹ́ tí mo máa wo Mọ́ráyọ̀ ń ràn rè? Ṣé bí mo máa dákẹ́ rè? Kí ni yìí? Mo wà ní ọ́fíìsì níbẹ̀ yẹn sìn. I cannot even concentrate. Fiẹ́nsì tèmi ó ń ṣe gángan ó ń ṣe bí ẹni tí nǹkan. Àdèwà wí tó ń sìn. Bàbá sọ wípé kí tára Mọ́ráyọ̀ bá yá, àwọn parent ẹ̀, owó tó wà ní ọwọ́ wọn, owó tó wà ní ọwọ́ wọn, wọn ò ní lówó mọ́ tára ẹ̀ bá yá. So as at this point, ṣé kí n kọ ẹ, ṣé ọmọ tí mo fẹ́ fẹ́, ṣé màá máa wọ́n wọn kó máa ṣe gángan kó ṣe bí ẹ tó ti yà wèrè ni? Is it possible? Is it possible ni? Ok, maybe nǹkan tẹ́mi máa ṣe rè báyìí, nǹkan tí mo máa ṣe rè, Mọ́ráyọ̀, àfi kára tiẹ̀ yá. That's important to me. Ọ̀nà wo nǹkan ṣe Mọ́ráyọ̀, a máa mú kán bẹ́ẹ̀ ni o. Nǹkan tó bá gbà ni mo máa fún. Kí máa wo Mọ́ráyọ̀ ràn, kí kó máa ṣe bí ẹni tó wà lunatic, kó máa fi mí ṣe ẹ̀yẹ pé the Desmond fiẹ́nsì ẹ̀kọ́ ni ó ń ṣe bí ìwèrè yẹ, fiẹ́nsì ẹ̀kọ́ ni ó ń ṣe bí ẹni tó ní brain touch. Ẹ́ mo wà ní ọ́fíìsì bẹ́ẹ̀ yẹn sìn, I cannot even get myself together. I don't even understand what's happening to me. Gbogbo ilé ìfẹ́ fẹ́ kí n dákẹ́ kí n máa wòran. Ìyàwó tèmi fẹ́ fẹ́ kó máa ṣe bí ẹni tó náà gọ̀nà, ẹni tó ní gángan, ẹni tó wà possess. Ẹ owó táwọn ò ní, I don't care. Ọmọ amúkan ni. Ó dàgbé nǹkan tí bàbá sọ náà ni mo máa ṣe. Tára Mọ́ráyọ̀ bá ti yá, the rest will be fine. Because I don't even understand. That orí òun ṣe wèrè, mo wà ní ọ́fíìsì bẹ́ẹ̀ so dáì pé ó dáì pé orí mi ò, ó dáì pé mi nǹkan tí mò ń ṣe. Ẹ̀bùn nǹkan tí kò rí ń bi mí pé hope everything is fine, ṣé mo wà okay? Ṣé mo dàkọ sára ni?
Fálànà, Fálànà, má wò mí báyìí. Kí ni ká ti gbọ́? Àdúrà mi bó ṣe gbajúmọ̀ tó, bí ṣe lówó tó, kó gbọ́ pé my only daughter ó ń ṣe gángan gbòòrò. Fálànà, I need your help.
But kí ni reason tó yẹ pé gbogbo nǹkan tó bá ti le láyé ló máa ń tì sọ́dọ̀ mi? Kí ni reason náà?
How do you mean?
Good. Ok, òun fi pé mi mọ̀ pé ọ̀rẹ́ ìyàwó ẹ̀ tó fẹ́ help yín, ojú ẹ̀ fọ́, etí ẹ̀ the same day. Ó rò pé mi ò gbọ́. Bá a ṣe ń yọ sólà ń yọ gbọ́. Báwo ni ẹ ṣe fẹ́ decide láti help yín tójú ẹ̀ fọ́ tètè ẹ̀ di? Ṣé yẹn jẹ́ bí spiritual attack àbí bunny ritual attack la máa pè?
Ó kàn coincident ni.
Coincidental.
Yeah.
Coincidental.
Ṣé wàá sọ pé ọwọ́ mi wà nǹkan tó ń ṣe ni?
Coincidental lẹ́gbẹ̀ẹ́ oriental, àwọn intercontinental.
Come on, stop doing this now.
My dear brother, sori, ah, ojú mi fúnra wọn, àwọn olóyìnbó ní wait for your time, dúró de àsìkò ẹ. Kí ni kí òkè láàrin, kí ló ń kọ́ ẹ lójú báyìí? Kí ló ń kọ́ ẹ lójú? Ṣe bọ́nà ló ti ní báyìí tó ní ìsinmi báyìí? Owó tó fẹ́ sáré nínà ló ti sáré lọ ní báyìí sìn, ṣe bọ́nà ló ní ìsinmi? Láàrin èmi àti ẹ, between you and I, owó ẹ ò ṣe explain. Yes, tó bá ṣe explain, explain, explain kó yé mi báyìí.
Hey, what are you trying to say? Are you telling me pé mo lọ ṣe?
Ẹ no, parí ẹ.
Oh, okay. Ó ń sọ fún mi sí pé mo lọ ṣògùn owó, right?
Òṣògùn ó lọ ṣe kéèké mo ń sọ fún ẹ.
Now, come on now.
Oh, okay.
Ah, èmi lọ ṣògùn owó.
Okay.
Èmi lọ ṣògùn owó.
Okay, èmi gọ̀.
O dẹ̀ ń crucify mi lójú.
Èmi gọ̀ náà. Ṣé mo ṣe ń lówó ni wọ́n ṣe lówó yẹn? No, you tell me now. Ṣé mo ṣe ń lówó nìyẹn?
What do you mean?
Ṣé mo ṣe ń lówó nìyẹn ni? Ah, ìgbà wo lè ṣe máa ń tọrọ ọlọ́mi báyìí? All of a sudden, owó dẹ̀ ti dé, mọ́tò ti dé, ilé ti dé, now you are like this.
So o ti rò mí pin, right?
Ròpin kọ́ tí wọ́n bá máa lówó yẹn máa ń lówó kọ́ nìyẹn, owó máa ń àsìn, owó máa ń wá gradual ni.
Ìṣẹ́jú kan lọ́la, ìṣẹ́jú kan náà ní kú. Eh? I've not been a lazy man. Gbogbo àti òun rí yẹn, try time ni. Eh? So why are you saying this?
Owó ẹ̀ Owó ẹ̀yìn Fast Furious Fast Furious season 9.
I believe you, my friend.
Tó bá dẹ̀ ti sáré jù, ọmọ ibi tí ó máa ń já sí, àwọn mọ́tò tó bá ń sáré lọ, ọmọ bẹ́ẹ̀ máa ń já ibi tó máa ń já sí, Fast Furious ní tó ń yà yìí. The end ẹ̀ ò dẹ̀ ní pay ẹ̀. But kí ni reason náà tó fi jẹ́ pọ́ lọ́mọ ló lọ ṣe? Kí ni reason? Akíyanjú ó dájú o.
Okay, please help me. Hmm? Help me.
Ìwọ tó mọ́lé babaláwo tó lọ, ó yẹ kó lè mọ ṣé o ládírẹ́sì wọn lọ, wàá dẹ̀ padà lọ ṣe ẹ̀rọ ẹ̀ ń bẹ̀.
Báwo ló ṣe lè help me jọ?
Kẹ́ẹ̀pù kan ni.
Ah, come on now. Mo mọ́lé tó ti jáde.
Ọmọ onífà nínà Fálànà. Mo pọ̀ máa nínú àwọn kú àbáwọn relative yìí tó máa mọ̀ pa.
Ok, nǹkan tẹ́mi wá ṣe láyé nìyẹn. Ìgbà tẹ́mi láwọn ń kú tó mọ kí nìyẹn, èmi ò ṣe lọ ṣe nǹkan tí wọ́n ṣe yìí. Èmi ò ṣe lọ ṣe ilé tèmi ti jáde, àwa máa ń dúró kí Ifá lànà fún wa ni. Tí Ifá ò bá dẹ̀ ti lànà, a máa ní sùúrù kí Ifá fi là. Ìwọ sì overtake Ifá, ò lọ lànà fún ara ẹ, wá fẹ́ kí Ifá rescue ẹ. Kí ló kan Fá?
Are you saying you're not gonna help me?
Mo ń ah, àyà mi ń jà ni.
Ṣòro, ó dẹ̀ lè gbà mí. Eh? Listen, anybody tó mọ̀ tó lè help me, I've got money. Eh? I will spend.
You got money, you will spend.
Come on now, be your brother's keeper.
Okay, goalkeeper lè máa rí. Now, sórí nígbà tí mo ti gbọ́ ti incident yẹn, wọ́n mọ̀ pé kò sí bóyá fẹ́ jẹ́, ó máa dọ́dọ̀ mi. Èmi náà ti wá bẹ́ẹ̀ rò pé tó bá tiẹ̀ wá dọ́dọ̀ mi, èmi ò ń ṣe Jésù tó gba kú ní kúkú, but I can always direct you. Màmá máa ju èbí kan fún ẹ.
Oh.
Bọ́ mi lè tẹ̀lé ẹ lọ o.
That is not a problem. Eh? Okay. Inside the body bed.
Màá ju èbí kí ló nǹkan ju báyìí.
Let me have the address. Kí n máa lọ bẹ̀ right away.
Màá send ẹ sí WhatsApp.
Okay, let me have it.
O ò lè lọ bẹ̀ lẹ́ni, ọ̀nà ọbẹ̀ yẹn jìn o.
Tó bá dàrú la máa lọ.
Anyway, ẹni tẹ́ máa ń ṣe ritual kò sí táyì tẹ́ kìín.
I'll see you some other time.
I've got money. Ọ̀dájú. Ṣé bí torí ọmọ lèèyàn náà ṣe máa ń jìyà? Ọmọ ló ń fi tẹ́lẹ̀ ọ. Ah, kò tẹ̀ ṣe talágbàdo, kágbàdo ẹ̀ má jẹ kọjá wọ́n yẹ.
Ọ̀rọ̀ jásí má ṣe lóògùn máa mọ̀ lọ́rọ̀ ayé, ọ̀rọ̀ ìrújú, ọ̀rọ̀ ìrújú, ó rújú o.
Nígbà tẹ́yìn kan, kí ló dé tẹ́ ẹ̀ ṣe ṣèwádìí owó yín? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ilé gan-an. Bẹ́ẹ̀ ni, amúmi rí Olúwẹ̀rí lára ọmọ yín. Àwòrán lásán lẹ̀ ń wò yẹn o, ọmọ yín kọ́ lẹ̀ ń rí.
Kò ń ṣe Mọ́ráyọ̀.
Kò ń ṣòun. Ọmọ yẹn wá láti wá ṣàánú yín ni. Bẹ́ẹ̀ ni, àmọ́ gángangan lẹ̀jẹ̀ tó múlẹ̀ fún òrìṣà. Bẹ́ẹ̀yin gan tẹ́ ẹ̀ bá múra sí i, ẹ̀mí yín lè bọ́ sí i.
What?
Bẹ́ẹ̀ ni.
Mama, okay, kí ni solution? I don't want to die. I don't want my daughter to die. Eh? Mi fi nǹkan kan ṣe kankan náà family mi. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́.
Nǹkan kan ò ní ṣẹlẹ̀ lágbára Elédùà.
Àṣẹ o.
Ẹ bá mi lọ wá kòkò funfun tó lómi nínú.
Okay.
Ẹ ti ọmọ yín mọ́lé fún ọjọ́ 7 láì jẹ láì mu. Ẹ ní fún ní kankan, ẹgbẹ́ bí mo ṣe ń sọ.
Nǹkan kan dẹ̀ ní ṣe.
Nǹkan kan ò ní ṣe. Ẹ wá bá mi wá fìtílà, ẹ tan fìtílà mẹ́rin, ẹ fi yé ká. Tẹ́ bá ti ṣe gbogbo yẹn, àwọn ẹ̀mí òkùnkùn kan á máa ké, kódà wọ́n máa yọ yín lẹ́nu gan-an lé. Ẹ má bẹ̀rù o, ẹ má fòyà. Lẹ́yìn ọjọ́ 7, ohun ìyanu kan máa ṣẹlẹ̀.
And my daughter is not going to die.
Nǹkan kan ò ní ṣe. Ìyẹn tẹ́ ẹ bá sọ fún yẹn o. Tẹ́ ẹ bá sọ, kódà ìyàwó yín kò gbọdọ̀ gbọ́ kankan. Kò gbọdọ̀ mọ̀ sí. Tẹ́ bá ti ṣe gbogbo yẹn, ẹ fi yòókù dà mí. Ibí ni màá parí iṣẹ́ tó kù sí pẹ̀lú ọmọ yín.
Okay, èló ló máa cost wa?
Kò ní ná yín lówó púpọ̀.
Tí ò yẹ nìkan, òkùnkùn lọ̀rọ̀ yóò. Ayé yìí, ayé yìí, kádàrá ni ihun tí ní káyé. Kò má jọra wọn, kò má jọra wọn, ta ni kábí kábí náà? Kò má jọra wọn, kò má jọra wọn, ṣùgbọ́n kan yáyé po tí kò yẹ nìkan.
Mo ń gbọ́ ẹ̀.
Ìrìn àjò láyé.
Ṣé o ti sọ̀rọ̀ tán? Number one ni wípé mi ò ignore anybody nínú yín. Ṣé understand? Èmi wá gbà nǹkan ni. Mo wá gbà nǹkan, nǹkan tí mo wá gbà mo lè ti gbà. But I'm having one issue with you. Tí gbogbo èèyàn bá ti ń ṣe bó ṣe ń ṣe, ṣó jẹ́ kí wọ́n máa ṣe bẹ́ẹ̀? Kò jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ náà, kò dáa. That's not nice enough. Kò jọ rí tọ́ ẹ̀kọ́ tó gbé fẹ́ rí mi fún nìyẹn. Mo máa wá ọ̀nà yín. Ṣé understand?
But pé kí n yọ̀ǹda Mọ́ráyọ̀ yẹn, I will not do my own things like that. It is true thick and thin. Téèyàn méjì bá ń fẹ́ra wọn, so téèyàn kan bá wá níṣòro, best thing ni pé kò yọ̀ǹda ẹni yẹn, kò sọ pé kò ṣe mọ́. Ìfẹ́ tán ni mo ní sí nìyẹn náà. Èmi ò dẹ̀ nífẹ̀ẹ́ tán sí, mo nífẹ̀ẹ́. It is do or die. Mo máa tá tán ni táyọ̀ bá lè ti dá, mo máa fẹ́ nǹkan mi. Gbogbo yín dẹ̀ máa wá, tẹ máa jókòó ńjọ́ yẹn, tẹ máa jẹun. Ẹ ní wá. Ẹ tọ́ba ní wá, no, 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 ẹ má worry, tọ́ba ní wá. Kò ní ìkẹ́ wá, kò ní ìkẹ́ gbogbo yẹn má yọjú. Ẹ má yọjú, mo máa dá nǹkan mi ṣe. Mo máa dá nǹkan mi ṣe, ẹ má yọjú. Ẹ má yọjú. Kí ni nǹkan tó ń ṣe? Ohun tó tún yẹ kó tún, ohun tó súnmọ́ mi, tó yẹ kó tún dúró tì mí. Ó tún gbọ́ jókòó síbẹ̀ yẹn, wọ́n rí, wọ́n jọ ń sọ, jọ ń sọ, jọ ń sọ, jọ ń sọ, ìjọba níbẹ̀ máa yọjú sí wọn. Kí wọ́n fẹ́ ṣe bí kò ṣe.
Desmond o, Desmond o, Desmond o, ìwọ lọ pẹ̀lú eré òòyà láti ya ìmọ̀ tó fẹ́ mi. Àjọ gbégbé ayé òun ọ̀run. Mi ò sọ̀rọ̀, mi ò bínú, àmọ́ o tún wá ń pè lórúkọ kọ́ tèmi olólùfẹ́ rẹ̀ pé orí tẹ́jú mọ́lẹ̀ o, o gbọ́dọ̀ díjà ṣoṣo torí pé táwọn kọ̀ọ̀kan láyé ẹgbẹ́ rẹ̀ bá lóde ọ̀run ni. Torí pé ìkúta gbàdàgbàdà tó kúrò ní àgbàdà ó yá ẹgbẹ́ rẹ̀.
Ah! Ayé mi o, ayé mi, tèmi mà bá mi o. Jẹ́ mi ò ti wá yọjú rẹ̀ báyìí torí Ọlọ́run. Ẹ̀yìn ogun tó níwèrè ńlá kọ́kọ́ rí tẹ́lẹ̀ tá à ń gbìyànjú àtiṣẹ́. Aṣẹ́gun nìtánìsìn ètò wọn tún ní ẹkún bíi tẹgbére, ẹkún náà lé, ẹkún ta, ẹkún wá sọ rẹ̀ di ọmọ ọwọ́ téèyàn. Ṣé yóò máa wá wá ẹkún, yóò máa pàmpà ẹkún téèyàn ò rí? Ṣé èyí téèyàn bá rí kọ́lé yẹn pampa? Béèyàn bá rọmọ tọmọ bá ń ké, èèyàn máa pampa ọmọ pé tọ̀ má ké mọ́, má ké, má ké, má ké mọ́. Àmọ́ eléyìí téèyàn ò rí tọ́ tẹ́kún kàn sọ náà lé, tẹ́kún sọ ń tà, ṣé ní fi ṣẹ́ ilẹ̀ báyìí? Bóyá kí n travel o, tí n bá tiẹ̀ lè rí visa gbà, tí n bá rí visa Canada gbà, kí n máa lọ fọ̀dí arúgbó mbẹ̀, àbí kí n máa bá wọn tọ́jú ọmọ. Ah, ayé mi. Hey!
Ẹni tá Dáná o.
Ẹlẹ́kúndé.
Ọgbọ́n ta fi ń gbáyé ní òpó.
Artificial dada, báwo ni ṣe wà pa?
Wọ́n kẹ̀ ẹ̀gbọ́n mi. Mo gbọ́ kan ni má ní kí n kàn fún lọ́wọ́ yín. Wọ́n ní ẹ̀gbọ́n Desmond kú.
Desmond ti kú. Àgbà tí Desmond ti kú, kú obìnrin mo bá sọ́kò gbọ́n.
Ikú obìnrin báwo? A gbọ́ pé mọ́tò accident lọ ní náà.
Gbogbo ọ̀nà tó ṣe ń sọ accident. Dóná accident wo lẹ́kọ̀ọ́ ń tẹnu mọ́? Dóná ṣé ẹsẹ̀ táyà ẹsẹ̀ mọ́tò ló yọ ni? Àbò tẹ bírèkì kò tẹ, àbí ẹ̀yin gbọ́ pé mọ́tò yẹn gbá nǹkan kan? Àbẹ́ gbọ́ pé táǹkà ṣubú le? Àtúwádé bẹ̀, abomi nímú ẹ̀, abomi lójú ẹ̀. Ṣé ẹ ti mọ̀ pé ejò lọ́wọ́ nù ni? Èmi mọ́ mọ́ tí mò ń sọ. Èmi mọ́ tí mò ń sọ o.
Eléyìí lágbára gan nìyẹn o.
Sórí tó bá ń bá àwọn sọ̀rọ̀ kó gbọ́. Ṣọmọjọ́ every time tí máa sọ fún ọ pé irun wèrè tó fẹ́ sọ ẹ́ di dáadáa ọ̀sọ́ gangan yìí. Ṣé
Ẹ̀gbọ́n tó jẹ́ máa mẹ́ lọ síbẹ̀ yẹn. Ẹ̀gbọ́n Desmond àwọn láìpẹ́ obìnrin obìnrin làwọn bá lọ. Ṣó ti yé yín? Ní mo tí mi ìdè ń fagbó.
Bóun náà ṣe ń sọ nìyẹn, ẹ ń gbọ́rọ̀, ẹ ní gbọ́rọ̀.
Dàdá tèmi láìkí leléyìí o, mo sùn mo jí mo dẹ̀ bára mi dáadáa ni.
Ọlọ́run máa yẹ kó pẹ́ kó tó yí ẹ.
Ẹ̀gbọ́n, ṣé mo rẹ́yìn tí kíkan fi wájú?
Ó ti ya wèrè.
Kí mo sọ, o ti ya nǹkan tó ń pè ń wèrè.
Ẹ̀gbọ́n tún jẹ́ wọ́n máa ṣe bẹ́ẹ̀ yẹn. Àwọn yìí náà ni ẹ fi yẹn lẹ̀.
Mo wá láti wá gba ìdílé Akínyanjú kúrò lọ́wọ́ ìṣẹ́ àti ìyà, kí wọ́n bá lè lówó, kí wọ́n bá lè lọ́lá, kí wọ́n bá lè bẹ́gbẹ́gbé. Ni mo ṣe fi ara mi sílẹ̀ láti máa ṣe kọ́ńkọ́ń kiri, bí bẹ́ẹ̀ kọ́, mo ṣe bàtà wọn pa.
Tó bá rí bẹ́ẹ̀, kí wàá ló dé gan-an tó fi wá ń dà wọ́n?
Mi ò dá wọn láàmú, oore ni mo ṣe fún wọn. Ṣé bóun ni mo ṣe gbé àwọ̀ Mọ́ráyọ̀ wọ̀ láti wá ṣe wọ́n láàánú?
Oore ló ṣe fún wọn. Ó dáná, jó lè ṣe nǹkan kan fún mi. Mi ò fẹ́ kó fọ́ọ̀kan wo Akínyanjú mọ́. Ó dẹ̀ bá mi tú Mọ́ráyọ̀ náà sílẹ̀. Ṣó lè ṣe fún mi?
Ó ti di ṣíṣe, nítorí pé ìtayé yìí kan ti sú mi, kò sí nǹkan kan níbẹ̀. Nítorí ọkọ mi ń bọ̀ láti wá mú kéré kọ́. Olólùfẹ́ mi, káàbọ̀.
Látòrọ̀ kí ló ń dúró ṣe? Látòrọ̀ mo tún dúró lágbo méjì ayé àtọ̀run ìlọ́yà.
Mo ti ṣetán.
Kárí. Kárí, Olúwẹ̀rí ò ṣeun.
Àjànàkú ò lẹ́ẹ̀kan, ọba tí ó mẹ́rin so kò tí ì jẹ́. Àjànà ọba tí. Ẹ̀rí fún tọ́ ètí rí ilé ayé lé ọ ní. Ó yé mi, ó yé mi, ó yé mi púpọ̀. Ó dáa náà, ó dáa. Ọ̀ṣun yẹ ni ọ ti wá filé ayé lẹ̀, ọ ti padà sọ́dọ̀ Olúwẹ̀rí. Ilé ayé àléèbá, ilé ayé àbámọ̀ lè fi ṣe nǹkan kan. Ó dà, ẹ̀rí fún tọ́, ó dà, ìwọ náà padà sí ìwà rẹ̀ àṣà. Ọ̀kárẹ̀, ọ̀kárẹ̀ o, ó dìgbà, ó digbére, ó dìgbà ó ṣe. Ajíṣeṣẹ́ ọmọ olókun sẹ̀mí ajé, ajíbọ̀ wálé ọmọ lọ́sà ìwà mi tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ ju tiwọn lọ.
Ẹni ayé yé dáná, ẹni táyé yé dáná o. Ọgbọ́n ta fi ń gbáyé ní òpó, ọgbọ́n ta fi ń gbáyé ní òpó.
Where is this idiot?
Àwọn táyé yé dáná o.
Ǹlẹ́, ǹlẹ́, where have you been?
Ẹ̀rọ ẹ̀pẹ̀lẹ́, àní rírú ẹ̀ mọ́, Ọlọ́run ní jẹ́ àfojú sunkún ara wa.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹgbàá mo rí pé ń jáde náà ni mo wá wò pé àbí ṣé kèmí ní ó tẹ̀lé yín jáde àbí.
Kálọ̀, are you blind? Ẹ máa tàn ẹbí mi, à ń jáde, ká lọ make ọmọ mi happy. You asked some kind of stupid question.
Ẹgbàá tí mo rí pé fẹ́ jáde náà mo ṣe wò pé ṣé kèmí ní ó ká lọ.
Béèrè ni ọkùnrin ṣe máa ń kanra báyìí, kí ló fà kanra ń sìn?
Mo jẹ́rìí yín. Bẹ́ẹ̀ tí ń rí ìyẹn dáadáa làáfà mi lẹ́yìn. Ẹ rí àwọn sà, wọ́n kanra wọ́n tún overlap.
Understand what? Bóyá wà ní kó máa fi kanra mọ́ sí kó mọ́. À ní pẹ́ dé ìlú, kò ní láti tẹ̀lé wa. Múlé dání tí bá ti ń bọ̀.
Ẹ bá mi. Mo jẹ́rìí.
Come on, do I open the gate?
Ẹ yọ jígìdà, ẹ máa bọ̀, ẹ wọlé wá, ẹ máa bọ̀.
I can't just forget about Desmond just like that. Desmond.
Nǹkan tí ń sọ nínú ilé látọjọ́ ọjọ́ ìbéèrè. Kò sí ẹni tí nǹkan yẹn máa ṣẹlẹ̀ sí tí kò ní dùn. Kí ló la ṣe ní ká tiẹ̀ jáde? O ò ní jẹun, wàá kàn máa sùn, wàá kàn máa sunkún.
Ní pẹ́ kókò tí ẹ wà around, come on now. Desmond ikú, Desmond.
Nǹkan tí mò ń sọ fún ẹ nípa ẹ̀kọ́ tí jọ́ọ̀tì wá sọ mí báyìí, òun ló remind ẹ yẹn. My love, listen, listen, listen. Desmond has been a good guy, but he's gone. But you have to continue with your life, okay? Listen, if you kill yourself today, Desmond is not going to come back.
Tètè máa lọ, kò sí time.
Let's go, get in the car. Okay.
Ló jáde ẹ̀rà yelóde. Ayé burú o, wọn kan tó máa dà o. Ṣóhun tá ń bò ní ààbò nǹkan ó dìgbẹ̀yàn ọmọ wa délé. Ayé yìí, ayé yìí, kàdára ní déhùn tí ní káyé kò má jọra wọn, kò má jọra wọn.